Ó ní Àgbàlá Gabriel dádùbúlẹ̀, ọmọ aláta dádùbúlẹ̀, ọmọ elépo dádùbúlẹ̀.
Gbogbo ọmọ ọlọ́mọ dádúlẹ̀ ìdílé òkè.
Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìyábẹ̀jì tó sọ̀rọ̀. Yes, we saw Ìyábẹ̀jì's voice and I can play it. If you want me to go over it again, we can play it. Ìyábẹ̀jì, ìyá àwọn twins ni mò ń sọ o. Ṣé gbogbo wa mọ̀? Ẹ ṣé gifters, thank you. Ìyábẹ̀jì, ìyá àwọn twins, woman yìí lòun ti get to know má, ó lóun ti get to know wípé Àgbàlá Gabriel bímọ síta. Ó ní but òun ò sọ because ó tún lẹ́nu òun sọ fún wọn pé ayé ọmọ yẹn máa bàjẹ́ tó bá gbọ́rọ̀ ẹ̀ níta. So you were living with every one of them. You were you o ń fi fear sí wọn. They were living with you with fears. Ọmọ kékeré, 24 years old, tó wá sí church ẹ, tó wá ìgbàlà wá sí church ẹ as a pastor, ṣọmọ tó tú ẹ ní gbogbo àṣírí yìí, ọ̀rọ̀ kejì.
Nígbà tó bí ọmọ yẹn 23.
23 years old.
5.
Imagine, 23 years old girl tó wá sí church ẹ as a choir. Ṣé wọn pé jẹta ṣọ́ọ̀tà ṣe ṣó yẹ̀yẹ́ lèmi kàn fi ṣe. Ṣùgbọ́n èyí mo fẹ́ wá bá ẹ sọ̀rọ̀ bíi ìyá àtọmọ. That girl was 23 years old when she came to your church. Kò níyà, kò ní bàbá. Ó wá ìgbàlà wá, ó wá ìrànlọ́wọ́ wá sí church. Ó lóorí òun pé òun good nínú ká máa kọrin nínú church. Ó pè é mọ́ra, ó ní kí ló fẹ́? Ó lóun need help ni. Ó dà pé lóun kọ́ṣẹ́ àbí nǹkan kan, òun need láti ra equipment àbí caterer lòun. Mi ti ẹ̀ rántí story yẹn.
Ó ń ta ṣàwámà.
Ó ń ta ṣàwámà, God bless you. Òun nídìí owó tó nǹkan máa fi start. Èlò lèèyàn fẹ́ fi start ṣàwámà tó bá fẹ́ ṣèyàn ní oore gangan? This is somebody that has been attending your church. Okay, let's even assume pé kò tí ẹ̀ ń ṣe nǹkan kan ní church, ó wá ìrànlọ́wọ́ wá lásán, owó tó máa fún èlò ni. Ó tún wá jẹ́ kwaya, ẹni tó máa ń gbé ìyàwó ẹ̀ ló máa gbé orin, òun ló máa gbé ìyàwó ẹ̀ lẹ́yìn. Ó wà nínú kwaya, ó ń ṣiṣẹ́ fún Ọlọ́run nínú ìjọ ẹ̀. Àgbàlá Gabriel, ó wò pé kò ṣàánú fún ọmọ yẹn wípé lásán lásán pé ó tiẹ̀ ń ṣiṣẹ́ fún ẹ. So irú ìwà wo ló ń wù sí àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀ gangan? Muyideen ti jẹ́ ká mọ̀ wípé o máa ń lu gbogbo wọn ni, o máa ń dá wọn dùbù sílẹ̀ ni, o máa ń fìyà jẹ àwọn tó ń bẹ ṣe ni. That is why they call you Olúwa mi. Ọba Ọlọ́run ọba, ọba jẹ́ orúkọ ọba Ọlọ́run ọba jẹ́ orúkọ. Yes, like Chris Okafor, ìkan náà ní gbogbo yín. So gbogbo ẹ̀yin tẹ́ mú ọ̀rọ̀ ẹ̀sìn, especially ẹ̀yin màá mi tẹ́ wà lórí YouTube, kọ́ tí mo mọ̀ pé YouTube làwọn ìyá yẹn máa ń wò, ẹ̀yin máa wò ó létẹ̀. Ẹ̀yin tẹ́ bá rí wò 370 tó rí YouTube yìí, mo bẹ̀ yín ní ẹ̀yin màá mi, mú kẹ́yìn lẹ pọ̀ jù nínú bíbà. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ máa jẹ́ kí àwọn ọmọ yín kí ó yé wọn, especially àwọn àtàwà níta, àwọn tó wà Nàìjíríà, wípé olè làwọn tó ń pera wọn láwọn òjíṣẹ́ Ọlọ́run. Most of them are olè. Wọ́n ti láti àárọ̀, ẹ lọ wo orí TikTok, wọ́n máa jókòó bẹ́ẹ̀ látàárọ̀ dalẹ́ ni. Àwọn ló máa lọ sórí gbogbo àwọn ṣòwò èrè táwọn àwọn ilé ibi tó ń bá wọn ṣe, àwọn lè máa rí níbẹ̀ tó máa jókòó, àwọn máa kọ́ máa kọ́lì ní ẹ ṣé ó sọ pé ọmọ Ọlọ́run lòun ni? Ṣèbí èèyàn alára ẹlẹ́ran ara ni. Kò sẹ́ni tó bá yín sọ pé kò ń ṣe èèyàn ẹlẹ́ran ara. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ pásítọ̀, tó ní pásítọ̀ ni ẹ́, tí àwọn èèyàn ń bẹ́ ẹ ṣiṣẹ́, ìwà wo ló ń wù sí àwọn ọmọ ìjọ ẹ? Most of you, and it's not only pastors, most of you that you have house helps, how do you treat your house helps? How do you treat your domestic staff in the home? Ìwà wo lẹ̀ ń wù sí wọn? Some of you are so wicked tẹ́ pé ọmọ ọ̀dọ́ yóò lè jẹun lórí table tẹ́ ti ń jẹun. Ọlọ́run ò fẹ́. Ó tún wá jẹ́ ìwọ tó ń preach nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ká kọ́kọ́ gbé charity sẹ́gbẹ̀ẹ́ o. Ẹ kọ́kọ́ gbé charity sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ mu ní ọ̀nà Ọlọ́run tó pera ẹ̀, because mo rí àwọn àgbàlagbà kan Tí mo mọ̀ pé àwọn kì í ṣe lébi, àwọn máa ń ṣe content ni, tí wọ́n sọ pé ẹ David ṣe, Solomon ṣe, kò sẹ́ni tó mọ̀. We cannot fight for God for real, and God's ways are not our ways, and we have no right to judge anybody on earth. No, that is not even about it, but we cannot stop talking about it because we need to create more awareness for people until this guy stops all his bullshit. Bóyá ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yin gbégbá ọ̀rọ̀ Jésù nìkan. Ẹ wò ó gẹ́gẹ́ bí individual nínú society tó ń ba ìlú jẹ́. Ẹ kọ́kọ́ wò ó gangan wípé òkè tó ẹgbẹ́ yìí ni àbúrò yín ó wà ní position tí ọmọ yẹn wà, báwo lẹ ṣe máa feel? And ọmọ yẹn nìkan la rí, others ńkọ́? Kejì nìkan la gbọ́ ń pa ẹ̀, others ńkọ́? Muyideen la gbọ́ ń pa ẹ̀, others ńkọ́ tí wọn lè sọ̀rọ̀ síta? Nígbà tí Muyideen, most of us condemned Muyideen, wọ́n ní irọ́ ló pa. Àwọn condemn ẹ̀ lórí platform wa o. I stand for òótọ́ ni, torí òótọ́ lèmi máa dúró fún. Abiyamọ ni mí, mi ò ní gbàdúrà kí tiẹ̀ bàjẹ́, ṣùgbọ́n má bàtọ̀ ọmọ ọlọ́mọ jẹ́. Muyideen lè jẹ́ ẹni tó jẹ́ pé ó ní challenges lórí substance, but you are taking advantage of him because you plotted everything right from the onset. O ò ní kankan, bọ̀bọ́ yẹn ò tọrọ owó, kò ṣe kankan, ó lò ó láti gba owó ni. Another baby got a baby girl for him again. You can imagine. Father Abraham, fún gbogbo èyí tẹ́ sọ, tẹ́ jáde, tẹ́ sọ wípé ẹ kò ṣáà kì í ṣe Ọlọ́run, ẹ kìíní kan kìíní kan ń ẹ gbàgbé ẹ. We are not, look, tẹlomi worse lóòótọ́ ju tiẹ̀ lọ, but torí pé òun jẹ́ ẹni tó ń jáde tó wá ń lu àwọn aráàlú ní jìbìtì, tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run lu àwọn èèyàn ní jìbìtì. Are you saying we should stop talking about it so that he can continue his ways? Ẹ tó bá kọ pé who said Ìyálájé èso lórí burúkú, ẹjọ́ Olúwa ṣeun, ẹjọ́ nítorí Ọlọ́run ọba tí yóò ní bàjẹ́ o. Kí ni Ìyálájé fi jó lórí burúkú? Ẹjọ́ máa mute yín, mi ní block yín, ẹjọ́ nítorí Ọlọ́run. Ìyálájé ò ṣe nǹkan kan. I still stand by it. Ìyálájé dìde, ó jáde nígbà tó máa sọ̀rọ̀, ó sọ tiẹ̀ jáde. Ìgbà tó dúró fún bí ìyá ẹ lè expect ẹ kó wá tún gbogbo àṣírí ẹ̀ síta náà. Even pẹ̀lú bó ṣe ìsọ̀rọ̀ ẹ̀yìn gbá àwọn àgbàlagbà kan nínú program tó ń pè jáde wípé Ìyálájé ẹ má sọ̀rọ̀, Ìyálájé ẹ má sọ̀rọ̀. Àwọn ìyá mi tí mò ń sọ lórí YouTube nìyẹn, àwọn ìyá àgbàlagbà tẹ́ pé wọ́n yìí believe pé well, we can still settle things behind, but it's different from this. You are calling yourself black belt sis, you are calling yourself a pastor. Ó ní ọmọ ọjọ́ tó jẹ́ choir mistress ẹ, ó wá ìrànlọ́wọ́ wá. You saw her there as a young girl, beautiful young girl nínú choir. Ó pè pé kí ni ìṣòro ẹ̀? Ọmọ yìí ní ìṣòro ló gbé mi wá sí church. Number one, kò sẹ́ni tó wá sí church yẹn tí ò ń ṣe ìṣòro ló gbé débẹ̀. Ìṣòro àti jẹun ló gbé lòmíì débẹ̀. Weekend food yẹn nìkan ló gbé lòmíì débẹ̀, kò sí nǹkan míì. Ọmọ yìí dẹ̀ sọ ṣòro ẹ̀ fún ẹ, ó wá ní kó nìṣó ní hotel, kó wá bá ẹ ní hotel. You invited her to the hotel, she went there. Of course, for you people that will say ṣọmọ yẹn náà mọ nǹkan tó ní kó wá ṣe lótẹ́ẹ̀lì, ó máa mọ, ṣùgbọ́n ebi ò ní jẹ́ kó orí ara ẹ̀ pé kí ni daddy ní kí n wá ṣe lóòtẹ́ẹ̀lì, àti pé ẹni tó ń wá ràn lọ́wọ́ á ti ẹ̀ wò pé at least òun ò ṣe ṣekúṣe káàkiri, wáyé pé pásítọ̀ ló tiẹ̀ fẹ́ ṣe kóun kúkú lọ. And mí gan ó lè má rówó ẹ̀ sí pásítọ̀ rárá. We don't know how naive she could be, and she went there to meet you, pastor. Ẹ bá gbé oko ńlá jáde. Famadol, you said I should lose weight. I will lose it, thank you. Ó parọ́, ó sòótọ́ ni. I will lose weight. Famadol ó ṣe, I will lose weight. Ó ti yẹ yín. Ó wá gbé oko ń jáde fún ọmọ yẹn. Ọmọ rí oko, ẹ̀rọ Ọlọ́run bà. Ó wá bá ọmọ kékeré yẹn sùn at 23. Number one, ó ní àbúrò tó jẹ́ age mate ọmọ yẹn, ìyàwó ilé ẹ̀ wà ń bẹ̀. Ó dẹ̀ fi hàn pé ah, ọmọ yìí tí bá tiẹ̀ máa ṣe olóore, tó bá tiẹ̀ wá máa dolóòótọ́, tó máa fún ní owó yẹn. Wọ́n ní di èní Bóyá wàá dá lókòwò tọmọ yẹn wá wá sí church ẹ̀. And this is somebody tí gbogbo yín sọ pé ṣèbí ẹ ti ẹ̀rọ oore kan mọ oore wo wà l'Àgbàlá Gabriel ń ṣe. It's just common sense.
Àti Àjọkẹ́ tó fáwọn ọmọ méjì pẹ̀lú ìyá ní ₦25,000.
Ẹ tí ẹ máa gbọ́, mo ń máa débẹ̀, àǹtí mi, máa débẹ̀. Okay, this is somebody tó every week á gbá àwọn èèyàn jáde, àwọn olórúkọ, àwọn oníkìní, á gbé wọn jáde ní same church kan dáwó fún wọn. Ó wá dú ọmọ yìí nídìí bóyá owó tó máa fi bẹ̀rẹ̀ business yẹn lè má ju 300,000 lọ. Ó wá lọ bá sùn, olóò máa fún lówó, o ò fún ní kọ́bọ̀, bóyá 5,000 àtowó oúnjẹ tó jẹ ní hòtẹ́ẹ̀lì yẹn nìkan ló máa rí. So you actually promised to give her something you never did. And this is you people tẹ́ ẹ sọ pé ah, ṣe ẹ tí ẹ róore tó ń ṣe, ṣèbó ń gbá àwọn èèyàn ń ṣe wọ́n lóore. That means pé kò ṣe anybody lóore, irọ́ ló pa. O tún wá pàdé ọmọ yẹn, you met her as a virgin. O pàdé ọmọ tó yẹ pé ọ̀ṣàrà yìí ní, bóyá bó ṣe pàdé ìyàwó ilé ẹ̀ náà nìyẹn tó bá Olúwa ṣe mí lóore. Kò sí rọ́ńbẹ̀, it's not impossible kéèyàn tiẹ̀ kọ́kọ́ bá obìnrin nílé. Iyì ni ní ayé àtijọ́. Ah, olórí burúkú làwọn bọ̀dá àsàlẹ̀kù, wọn jọ bá wa nílé, wọn jẹ́ kí wọ́n bá wa nílé. Àwọn bọ̀dá àsàlẹ̀kù yẹn, èpè lẹ́wọ̀n máa gbà bọ̀dá mi ní sàlẹ̀kù, torí ẹ jẹ́ kó bá wa lé. Ẹ ti tìbọ̀ tìbọ̀ tìbọ̀, ti fọwọ́ sí, fọwọ́ sí, fọwọ́ ah gàgàgàgàgàgàgàgà. Àwọn bọ̀dá àsàlẹ̀kù ò jẹ́ kó rí ẹ̀jẹ̀ níjọ́ tọkọ wa fẹ́ wa, wọ́n ti bà bẹ̀ jẹ́. Wọ́n mo ṣe ń sọ gbogbo àwọn ilé alágbolé tí gbogbo wa gbé kékeré. That is why you cannot tell anybody when those things happens to you. And when they come out ní old age, irú Ìyábọ̀ tó dìde tó sọ pé wọ́n bá òun sùn ní kékeré, gbogbo yín ẹkẹyìn ẹkẹyìn bò ṣèbóun là ń sọ yìí, kò ní dáfẹ́ ìbọ̀dá àsàlẹ̀kù. Gbogbo ìbọ̀dá mi ní sàlẹ̀kù, olórí burúkú mi ní. Ẹ máa mú wa lọ sínú tọ́ílẹ̀tì ní níbi ṣáláńgá, ẹ máa tọwọ́ bọ̀. Kò ní dáfẹ́ ìbọ̀dá àsàlẹ̀kù. Most of us cannot tell our parents. We cannot. We will just be like, ah ah, àkókò mọ tó ṣẹlẹ̀, á ní ká máa fọwọ́ pa wọ́n lóko. Ẹ mọ iye ọmọ tó ti ṣe bẹ́ẹ̀ fún mi kékeré. Ó wá bá irú ọmọ yẹn, ó bá lé at 23, 23 years old, kó tiẹ̀ wú ẹ lórí pé ah, ní Gen Z, ọmọ Gen Z sìn òyìnbá lé, kó dẹ̀ ṣàánú ẹ̀, bójú owó tó fẹ́ fún ní nǹkan tó fẹ́ fún, kó tiẹ̀ dá lókòwò, kó wá dọ́gbọ́n nínú church, kó wá mú jáde wípé ah, ẹ nínú àwọn kwaya wa yìí o, wọn náà nídìí ẹ̀pù o. Gbogbo àwọn tó ń lọ church, èèyàn mélòó ló ń gbé jáde? Àgbàlá Gabriel, gbogbo èyí tẹ́ ló ń ṣoore, èèyàn mélòó l'Àgbàlá Gabriel ń gbé jáde nínú that same church? Church pé tẹ́ bá ti débẹ̀ báyìí, ẹ ti rí àwọn èèyàn tó wà níbẹ̀ pé àwọn tó need help ni. Èèyàn mélòó l'Àgbàlá Gabriel ń gbé jáde ní weekly pé ẹ ti ẹ̀ ṣàánú ẹ̀? Torí ẹ ló ń ṣàánú ẹni kẹtì ẹ̀ wo oore ọjọ́ kan mọ́ lára. Oore wo ló ṣe? Oore tó ti máa rí owó tiẹ̀, owó tó fi kọ́ ilé ẹ̀, iṣẹ́ wo ló ṣe tó fi ní ilé kan, ilé kejì, tó ní school, tó ní ó ní hospital? Iṣẹ́ wo lẹ gbé sílẹ̀? Owó ẹ̀yìn ìyá ìlú òyìnbó tẹ̀ ń send sínú foundation kó fi kọ́lé fún ìyá àbèjì, kó fi kọ́lé fún Sanyẹ̀rì, àbí kí ló kó tó kú yẹn? Sanyẹ̀rì kan ló kú o, sorry, tú èbèbè. Gbogbo àwọn owó yẹn òun làgbàlá kó jọ tó fi di ẹni tó dìlé ni. Ẹ̀yin màmá tí àwọn ìyá yín táwọn ọmọ yín fún yín ní kọ́bọ̀kọ́bọ̀ tẹ́ fi jẹun, tẹ́ ń kówó fún ẹ, tẹ́ ń kó owó fún, owó yẹn, ọmọ yín ní ò tí ì ní ilé lórí. Some of you here, mo ti sọ story ẹ̀gbọ́n mi kan fún yín tó refuse láti lọ kọ́lé sí Nàìjíríà ọ̀tí torí pé àwa ṣe kóhun tó lọ ṣe tiẹ̀. Wọ́n máa ń kówó fún pásítọ̀ ni, wọ́n máa ń kówó fún orphanage ni. Some of ẹ̀yin tẹ̀ ń fún ní owó ẹ̀ nílẹ̀ ní Nàìjíríà because ẹ believe pé ẹ ah, Nàìjíríà wọ́n ń gbá àyàn, wọ́n ń ṣe, wọ́n mọ̀ kí kókó fowó mi ṣàánú òun lẹ̀ ń ṣe. Ẹgbọ́n nǹkan tí àwọn kan sọ ń bí ẹlòmíín ṣe nítorí ó ti rí àwọn tó ti wà nínú ìnira bíi tòun rí, ó dẹ̀ ń take advantage of àwọn yẹn, ó dẹ̀ ń gba owó yẹn, ó dẹ̀ ẹ pé orí àwọn yẹn gan á jà fún òun làṣírí ẹ̀ tó fi tú síta.
Àṣírí ẹ̀ wá tú síta. Ẹ̀yin wá fi ń wé Emmanuel, ẹ fi ń wé Jésù, ẹ fi ń wé Solomoni. Solomoni náà dóbò púpọ̀, ẹ Ọlọ́run yìí nífẹ̀ẹ́. David dóbò púpọ̀, Ọlọ́run nífẹ̀ẹ́. Ọmọ sí, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ẹ àkúlè pa á máa báwí náà ni. Don't tell anybody to stop. Don't tell anybody to stop. Don't advise any speaker to stop about talking about it. Leave speakers. Let them come out. Let them expose him more. The more they talk, the more people come out, victims come out to speak. Aunty, brother, gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ̀yin ṣe ti yín gẹ́gẹ́ bíi pé yes, speakers ni yín, orí yín dẹ̀ pé kò ń ṣàwọn elébi tó ń kọ̀ tó ń ṣe láti lè support ẹ̀ láti gba owó. Ó ní àwọn kan elébi ni wọ́n. By their aṣọ you shall know them. Ẹ ti mọ àwọn yẹn. Wọ́n fẹ́ build platform lórí TikTok, wọ́n fẹ́ make owó. Irú àwọn ilẹ̀ máa rí tó máa jókòó, tó máa stage show. Ẹ a máa dúró tì ní, a máa tẹ́kẹ̀lé kan ní ṣóun nìkan ló kọ́kọ́ máa jalè ní ṣóun. Ṣé ti rí nǹkan tẹ́ ń breed ní Nàìjíríà? And most of you are living in Nigeria. Inú ìyà, nínú ìṣẹ̀lẹ̀ wà. Èyí wọ́n yìí protest lórí pé ẹ níná, ẹ kì í níná, ẹ máa fọwọ́ nu ara báyìí ni, handkerchief yín máa ń gùn tó yìí, ẹ máa ṣe báyìí. Wọ́n ń paná yín, wọ́n dẹ̀ ń gba owó náà. Bó ṣe ń bẹ̀rẹ̀ náà rè, ṣèbó ní owó tó máa appropriate fọ́rọ̀ náà. Irú wọn làgbàlá Gabriel yìí, wọ́n ti mú owó yẹn, wọ́n ti divert ẹ̀ síbòmíì. Lady kan ló kú tó lọ bímọ níjẹta ànákọ́ ni wọ́n gbé kiri lórí Instagram. Kí ló pọ̀ ọmọ yẹn? Oxygen ò sí ní government hospital. Oxygen kò sí, ọmọ yẹn ti lose kínní, kò sí oxygen tó máa fi revive ẹ̀. Ní tó pa ọmọ yẹn nìyẹn. Public hospital ni o. Gbogbo yẹn wà ń bẹ̀. Tí BBL kọ́ lélẹ́yìí, eléyìí lọ bímọ, ó tún yàtọ̀. Tí BBL, private hospital nìyẹn lọ, ìyẹn jẹun yóò tán, wọ́n fẹ́ fine ni, tìyẹn yàtọ̀. Eléyìí ó lọ bímọ, ó lọ bímọ public hospital. You can imagine how tough it is ní Nàìjíríà yẹn. Àwa ń sọ̀rọ̀ àwọn tó jẹ́ pé àwọn ẹni ibi tẹ̀tún ń pè ní pásítọ̀ yín, Brother Gabriel Òdòbòdòbò. Ẹ̀yin kan wá jáde, ẹni kò ṣáà kì í ṣe Jésù, ẹ okú ẹ̀ náà máa ń le. You're doing nothing but you're destroying him more. Tó bá di pé àwọn kan dúró, tó dẹ̀ rí pé àwọn tó sọ̀rọ̀ yẹn, àwọn ọlọ́pọlọ èèyàn, àwọn àgbàlagbà tó jẹ́ pé I don't understand, I don't know how to express myself on this. Ṣọ̀pọ̀ ní àwọn kan tó jẹ́ pé ó mọ̀ pé wọ́n ṣiṣẹ́ tí wọ́n ní olè làwọn yẹn, àwọn yẹn náà máa jókòó látàárọ̀ dalẹ́, tó máa wé gèlè, tó máa dàbí wèrè. Àwọn yẹn kọ́ là ń sọ. I'm not talking about elébi àwọn yẹn kọ́ nù. Tó bá rí ìwọ tó yẹ pé gbogbo àwọn èèyàn wọ́n mú ẹ léèyàn gidi ní society, ò ń ṣe show, ò ń rí owó, olówó lọ́wọ́, oníṣẹ́ tiẹ̀, ìlú òyìnbó ló ń gbé, àbí Nàìjíríà kan tó wà ókè, tó bá ń support ẹ̀, tó ń fọwọ́ ra lẹ́yìn, kò ní change. Hábìlì pé kan tó ń ṣe yẹn dá ẹjọ́. Glasses ni mò ń tà o, ṣe láìkẹ́ ṣàkọlẹ̀ lẹ́yìn, ṣàkọmẹ́nded ni ó fine, ṣàkọmẹ́nded ni gbogbo ètí máa fi wọ̀nyí lálẹ́ ṣe ti gbọ́. I do prescription, I do recommended for male and female. Ẹ jọ̀ọ́, ẹ pè mí. Irú àwọn èèyàn gidi yẹn, Ọmọtọ́lá ní Ọláníyì, sister mi, irú sister Tọ́lá nìyí, ó ti fẹ́ fún lọ́rùn pàtìpẹ́, ó ti fẹ́ fún Àgbàlá Gabriel, ó ti fẹ́ fún lọ́rùn pàtìpẹ́tìpẹ́, wọ́n ò jẹ́ kó fún lọ́rùn pa ni. Irú àwọn èèyàn tí wọ́n dúró tó mú òótọ́ ọ̀rọ̀ yàtọ̀ sí ẹ̀yin elébi. When they see that you are someone on social media that has a voice and you're standing by such a person, inú ẹ̀ máa máa dùn ní, kò ní mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa. O ti fi wé Jésù, o ti fi wé Muhammed, o ti fi wé Solomoni, o ti fi wé David. Á rò pé àṣìbáwọn kan ló forgive òun yìí, kí wàá ní tẹ̀yìn kọ́lọ̀ tí wàá ṣe pé platform yìí tóbi.
Tí platform yìí bá tóbi, ẹ fi ṣe nǹkan tó dáa, ẹ fi sòótọ́ ọ̀rọ̀. Yes, you said you have abused, you have condemned his act, but ó ti tó now. Ó tó fún kíni? Ó tó fún olè kó máa jalè lọ. Ẹgbẹ́ ọkọ̀ tí Ìyá Ìbejì yẹn wí, ó nígbà tó ń gbọ́ kinní yẹn, ẹ wo bí tí máa yí wicked dé. Ọmọ yẹn wá pè ẹ́ after some, ó yìí lọ sí church ẹ o, ó yìí lọ gbé mic o, after tó ti do lóyún tó ti do mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń feel. Ọmọ yẹn ó ti bá sùn, ó fún lówó tó yẹ kó fún o, promise ẹ. That same girl was still coming to your church and you were still seeing her. Ó ń wò ó, ó ti ṣe tiẹ̀, ó ti yọ tójú ẹ̀, ó ti má lò mí tá a ti mọ̀. Ọmọ yẹn dẹ̀ ń wá síbẹ̀, ó ń kọrin, ó dẹ̀ ń wò ń bẹ̀ lẹ́yìn ìyàwó ẹ̀. Ọmọ wá pẹ̀ pé òun lóyún, oníkọ́ ọmọ lọ ṣẹ́yún. Pásítọ̀ yín nìyẹn o, pásítọ̀ yín tó máa lóun ṣe àánú fẹ́dà, ṣùgbọ́n fẹ́ pa ọmọ kan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute tẹ́ bá ti dé. Ó fẹ́ pa ọmọ kan. Your pastor tẹ́ ń pè, tẹ́ ń pè ní pastor, tẹ́ ń pè lólóore, irú wọn ló máa rí ọmọ ní títì, wọ́n á gbé, wọ́n ní ha ha ha, abiyamọ wo ló sọ ọmọ nù? Ẹ jọ̀ọ́, ẹ bá wa dáwó fún ká tọ́jú ọmọ yìí. Nítorí pé kò ń ṣe pé ó nífẹ̀ẹ́ humanity, nítorí owó tó fẹ́ rí lórí ọmọ yẹn ni. Tó bá bẹ́ẹ̀ tó nífẹ̀ẹ́ humanity ni, ó ò ní dóòyàn kó lòun lóyún, kò ní kó lọ ṣe ẹ̀ṣẹ̀ tẹ́ni tó sọ ọmọ nù tó lọ gbé ní títì tó ń ṣàánú ọmọ yẹn. Ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀dìbò náà ṣẹ̀ tó kó fẹ́ bá yé ọmọ kan jẹ́, ọmọ tó yẹ kó wá ṣe oríire ní Nàìjíríà, kó di president, kó má di Buhari, kó di president gidi, òun ló fẹ́ bá yé ẹ̀jẹ̀ yẹn. Ò fẹ́ kó wá sílé ayé, but you pretend to be good when you see a child out there and he lovers all over the world. Ẹ wo ọmọ tí ìyá kọjú sílẹ̀. Àánú ṣe mí, mo sunkún gbà tí mo débi tí mo rí màmá. Màmá ò tí ì jẹun látàárọ̀. Meanwhile, ó léèyàn tó bá tó wá bá ẹ wípé bí ń pa òun, tó fún lóúnjẹ. Kí ni Jésù gan wí? Ó ní nígbà tí ebi ń pa mí, ò fún mi lóúnjẹ, nígbà tí mi ò rí léwọ̀, ò ṣílẹ̀kùn fún mi. Ta ló ń sọ? Ṣé Jésù fúnra ẹ̀ ló ní ìdí ẹ̀pù ni? Ṣe báwọn èèyàn tó wọ́n sì wá ní sílé ayé? And you as a pastor that you are preaching the word of God, you cannot use that to help that girl. Ọmọ yẹn wá tún yìí wá sí church Àgbàlá Gabriel, òun rí, òun wò ó, kò sí ìtókùn ẹ̀ mọ́. O ti ṣe tiẹ̀ kúrò ńbẹ̀, o ti do dáadáa, o do dáadáa, o wá fi sílẹ̀. O ní kó lọ ṣẹ́yún. Ọmọ lòun ò ṣẹ́yún, ọmọ lòun ò ṣẹ́yún. Ọmọ sá ń ṣọ́ọ̀ṣì, kò wá sí ṣọ́ọ̀ṣì mọ́, ó lọ bímọ. Ọmọ bímọ tó ń pè ẹ́ Àgbàlá Gabriel, ò gba ọmọ. Wọ́n ní wọ́n ló fún ọmọ yẹn, ló fún wọn ní owó orúkọ tó ń sọ àwọn ọmọ yẹn, àwọn ìbejì. Ìwọ ló fún wọn ní orúkọ tó ń sọ àwọn ọmọ. How wicked can you be? And you people are calling that person a philanthropist. No.
Àti Àjọkẹ́ kò fún wọn lórúkọ o.
Màmá yẹn lóhùn ló fún wọn lórúkọ.
Wọ́n ní kò fún wọn lórúkọ, àwọn ọmọ mú orúkọ wá látọ̀run.
Wọ́n ti mọ orúkọ. Àníyá ìbejì yẹn sọ pé ó fún wọn lórúkọ sẹ́ẹ̀.
Kò fún wọn sẹ́ẹ̀.
Okay, let's assume, let's even accept that. Okay, okay, kò tiẹ̀ wá tún fún wọn lórúkọ. Good. Wọ́n pè é. Okay, he didn't give them name. Okay, they James wọ́n ní sent them name. Anyway, whichever way, wọ́n pè é, ò yọjú níjọ́ ọkọ mọ́, torí kọ́ máa sọ pé pásítọ̀ ìṣàgbèrè. Ó fìyà jẹ ọmọ ìbejì. Ìgbà tọ́lọ̀ máa ṣèyanu ẹ̀, ó bí ìbejì ọkùnrin méjì, ọkùnrin méjì làǹtìlanti ló bí. For all of you that you are saying ìyàwó ilé òbí kò bọ́kùnrin kìíní kan, please stop saying that rubbish, okay? Ọlọ́run ló ń ṣe ọmọ, àtọkùnrin àtobìnrin, ọmọ lọmọ ń jẹ́. In fact, some people prefer ọmọ obìnrin gan ju ọmọ ọkùnrin lọ. So pé wá bí obìnrin, ìyàwó ilé bóbìnrin ẹ̀kíní kan, it is what it is, it doesn't matter. Nǹkan tóbìnrin tọkùnrin ṣe, obìnrin ṣe tó dáa jù lọ. Ṣùgbọ́n obìnrin ló fẹ́ gé daddy mi lórí ní airport tó jẹ́ pilot yẹn. Ọlọ́run ló ní kí daddy mi jàjẹ́ sára. Ṣùgbọ́n obìnrin ni pilot tó fẹ́ gé wọn lọ, tó fẹ́ gé daddy mi lọ́pọlọ sọ́hùn. Ṣùgbọ́n Ọlọ́run ló yọ Àyìndé tó ní kó lájẹ sára. Ṣùgbọ́n obìnrin ni pilot yẹn. So ọkọ tọkùnrin ṣe, obìnrin ṣe jù bẹ́ẹ̀ lọ. So please stop talking about ẹ Ọlọ́run wá mú obìnrin ọkùnrin. No, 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 it doesn't matter. Kò gba placenta nílẹ̀, gbàgbé ọ̀rọ̀ àìmọye placenta tó ń jù sí títì ẹnu jọ ẹjọ, gbàgbé ẹ̀. Àìmọye placenta tó ń jù dànù.
Nílùú òyìnbó gan, placenta ṣọ́ wọ́n máa fi ń ṣe àwọn oògùn, wọ́n ṣe oríṣiríṣi pẹ̀lú ẹ̀, so it doesn't make anything. Daddy yìí ò ní oògùn flight. Àti tọ́lá ni màá ṣe yín lè ṣe gbẹ̀yìn ni. Ah, Ọ̀túnba, you have four daughters and you are happy. God bless all our children, àtọkùnrin àtobìnrin. Tí ọmọkùnrin mi bá fún ẹ níṣòro, wàá gbàdúrà pé o ò béèrè rí láyé ẹ. Ẹlòmíì ní ìfọ̀kànbalẹ̀, ó bí ọmọbìnrin, ó fi wàhálà wá ọkùnrin. Ọmọkùnrin kan ṣoṣo yẹn tó níbà ló fún ní wàhálà tó fi kú, tó fi kúrò lé ayé yìí. Mo mú èèyàn kan tó yẹ pé ó ti bí obìnrin, ó ti bí obìnrin, ó ti bí, ó wá wọ́kùnrin, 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 last born tó jọ́kùnrin, second to the last, ó tún after tó tún bí yẹn tán, ó tún wọ́kùnrin mi. Ọmọ yẹn gangan n tó fojú wọn rí tó fi tó mama woman yẹn fi kú. So there are times ẹ pé ó máa ń ṣẹlẹ̀, so please, let's leave that one for another day. But tó wá bí ọmọ ìbejì fún ẹ, ó wá tọ́jú àwọn ọmọ náà. Irú ẹ̀ ló dẹ̀ ló ń gbọmọ lọ́mọ ní títì, ló ń tọ́jú wọn. Wàá rẹ̀ tó gbọ́mọ dání, wàá ní ẹ jẹ́ ká tọ́jú ẹ̀. What kind of a pastor are you? What kind of a philanthropist are you? You are not a philanthropist. O lè ní ẹ́ n tó máa jẹ ló sún ẹ débẹ̀. Kò ń ṣe pé o nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ. I disagree totally with that. Tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, you will not treat anybody, not a woman, not a man. Tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, Muyideen tó forí ẹ̀ gba owó, o ò ní tẹ sílẹ̀ tójú ẹ lọ tó ní mo ṣàǹpàǹkẹ́rẹ́ àwọn èèyàn nítorí pé ó kàwé ni. Ìwé nìkọ́kọ́ èèyàn máa ń ka ọpọlọ. Ẹni tó bá jẹ́ pé ó wicked, ó wicked ni. O ò rò pé o lè débi ipò tó wà ló ṣe gàràgàràgàrà. Wọ́n ní ọmọ ìwà bímọ tán, wọ́n wá ń bí ẹ ní owó pampers, owó pátá, owó bra, o ò rí kọ̀kọ̀ fún wọn. Tìyá àbèjì, ẹ mọ̀ pé ìyá alájẹ ti sọ tiwọn níjọ́ yẹn. Wọ́n ní o tún dó ìyàwó Muyideen, o dó dáadáa, òun girlfriend yẹ wálé tó wà ń ta kó lè máa fún ẹ ní service every day. O wá mọ̀ ọmọ gbé Muyideen, o wá ní kó fi bẹ́ẹ̀ fàyàwó wọlé. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin máa ń ṣe kinní yẹn ni. Do you know that some men, àwọn lọ́nà ọmọ tọ́bí síta o, wọ́n wá ní káàbùrò àwọn heart pọ̀hún ló lé ọmọ, ìwọ náà wá gba ọmọ nínú ilé pé àbúrò ọkọ mi ló lé ọmọ àti ìyàwó ẹ̀ ló ń gbé. Meanwhile, ìyàwó tó gbé wọnú ilé yẹn tó dá àbúrò ìyàwó ẹ̀, ìyàwó àbúrò ẹ̀, ọkọ ẹ̀ ń do mọ́ ẹ lára nínú ilé ni. That's why o lè sọ fún mi pé ìlú òyìnbó ta tiẹ̀ wà yìí, nígbà táwọn ọmọdé táwọn dáàdì ní ká gbàyàn sílé, tó wá múyàn kan wá, àbúrò mi kan bá múyàn kan wá ní obìnrin, mu ní gbàtí òye pé mo fẹ́ fẹ́ yàwó fọkọ mi. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, no, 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 I don't need any wife for my, I am okay. Ilé yẹn wà, gbogbo wa wà okay. You understand? You now put another woman in the same estate where you live with your wife. O wá mú fún Muyideen, o ṣèyàwó fún Muyideen, o kó suit sí Muyideen lọ́rùn ní táyì Muyideen wà báyìí. Bọ́tà yẹn ẹ̀gbẹ́ bí ló wà ní Muyideen ṣe báyìí bẹ́tí yìí ní bí kí yẹn torí òṣèlú àná, a day before the wedding, bachelor's eve làwọn ayé ń ṣe, beating eve ló fún àgbà ẹ ló fún Muyideen. Bachelor's eve la gbọ́ pé ọkùnrin ń ṣe, spinsters night la gbọ́ pé obìnrin ń ṣe. Ìgbà tí ìlú àlùpà àlùbàrà night ló fi Muyideen ṣe a night before his wedding. And this is the same person tó gbé wá gbowó wedding, ó gbé wá gbowó shop, ó gbé wá gbowó eyín, ó gbé wá gbowó gbẹ́kú márùn lọ. Gbogbo owó náà dà? Where is the money? You think he used all that money for Muyideen? No, he never did. The 10 10,000 tó lóun fún Muyideen every week, owó pé panumọ́, ó ka ẹ̀pọ̀ òdó ìyàwó òun, ó ka ẹ̀pọ̀ òdó ìyàwó òun ló ṣe ní kó pa ẹnu mọ́ lòun fún 10,000 every week. Meanwhile, anytime tó bá ti gbé jáde, o tún sì raise owó lórí ẹ̀. Muyideen ò rí 10%. Look guys, you don't know this guy's tricks. Gbogbo owó tí bọ̀bọ̀ yìí rí, kò ná 10% lórí àwọn èèyàn tẹ́ni kó fún lówó ni. Bẹ́ẹ̀ ni, kò ná 10% lórí àwọn èèyàn tẹ́ fún lówó. Àṣírí ẹ̀ tú nítorí Ọlọ́run tí ní òun máa lo kejì kejì. Ọlọ́run lù ẹ́ lágbára Ọlọ́run, wàá fi ẹsẹ̀ ara ẹ̀ rìn jáde tó bá lọ ṣe operation yẹn.
Ibikíbi tó bá ti ṣe operation yẹn, wàá rí àánú Ọlọ́run gbà. Ogun tó bá wá ṣẹ́ nílé ayé ẹ̀ kò ní ṣẹ́ láwọn tó ṣàánú ẹ̀ lórí lórúkọ Jésù. Kò ní ṣẹ́ mọ́ mi lórí, kò ní ṣẹ́ mọ́ anybody lórí nínú wa, nítorí Ọlọ́run mú òun mọ̀ lò ẹ́ láti tú àṣírí Àgbàlá Gabriel. Fún gbogbo èyí tẹ̀ sọ pé ẹ wọn ò mọ̀re, ìyá àbèjì ọmọ aráyé ò mọ̀re, ẹgbẹ́ nǹkan tí ìyá àbèjì yìí sọ. For so many of you, mo rí tẹ̀ nǹkan updates from landlord to tenants. Ṣé yìí gbàdúrà kẹ́ jẹ́ landlord nínú igbó kìjìkìjì? Ṣé gbàdúrà arú ẹ̀ fúnra yín? No life, nothing in that place. You move there, no life for you again. Bí ìgbà tó ayé ẹ̀ ti pín ni. It's not even a retirement area, but most of you are quick to say, ẹ ha ṣe rí ẹ kìíní kan, kí ló ṣe oore tó fi rí owó fún rẹ̀? Kò ṣe oore fún anybody. Woman yìí ní it is an estate. Woman ìyá àbèjì yìí, ó ní bóun ṣe gbọ́ tó gbé yẹn get in touch pẹ̀lú òun pé Àgbàlá Gabriel ló fún òun ní oyún, kò dẹ̀ gba ọmọ, kò tọ́jú àwọn ọmọ. Woman yìí drive láti Èkó, mi ìmọ̀ tó ń gbé, bóyá Èkó ló ń gbé o, bóyá ó ní ṣá òun lọ sí Ìbàdàn. Ó ní tẹ bá débi tí màá yìí máa ń polówó yẹn, ó lè ṣẹ̀ máa rí another one hour, ẹ máa gbé ọ̀kadà ní títì, ọ̀kadà one hour. No wonder táwọn Muyideen ní 3,000 lówó ọ̀kadà tó máa gbé yín within that estate. Are you akọ́lé? Ṣebí I told you, nígbà tí ọmọ ìyá àbèjọ ọmọ aráyé lè wá sọ fún wa, ó nínú igbó níbẹ̀. Nígbà táwọn dẹ̀ débẹ̀, òun sọ pé àwọn ò fẹ́ ilé, ìyá ti ní, ó ti nílẹ̀, òun nílẹ̀ bí kan, tẹ́ bá dáwọ́ fáwọn, àwọn á lọ kọ́ ilé síta. Bàbá yìí ní no, the only way you can get money on this platform is for you to get a land here. I'll give you a land. Ẹ wàá mọ̀ pé ó ń build empire ẹ̀ díẹ̀díẹ̀. Ọmọ kékeré tó ti ní ọgbọ́n ọgbọ́n olè lórí, yahoo without laptop ni bọ̀bọ̀ yìí ń ṣe fẹ́ iye èèyàn tẹ́ ẹ̀ mọ̀. Yahoo without pen, smooth operator ní Àgbàlá Gabriel. Ó jókòó, ó wo vulnerability àwọn èèyàn, ó wo òpònú táwọn èèyàn jẹ́, ó dẹ̀ wo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jẹ́ genuinely genuine givers, genuine givers. Bó bá ṣe ń sọ̀rọ̀ yìí, genuine givers will still give. Bó bá ṣe ń sọ̀rọ̀ yìí sẹ̀, àwọn ẹlòmíì tó yẹ pé wọ́n ti wò pé wo, I will give, they will give. They might not get giving, but they will give others, because àwọn yẹn naturally they have charitable hearts. Kò sí tẹ́lẹ̀ sọ, wọn ò lè rí ọmọlàkejì wọn kó sunkún wájú wọn. Tó bá kú ₦1 lọ́wọ́ wọn, wọ́n á fún ọmọlàkejì tó ń ké ni. Bọ́lọ̀ ṣe dá wọn yẹn nìyẹn. Ó wá lo opportunity yẹn, ó wá fi lu jìbìtì àwọn èèyàn. Ẹlẹ́dàá wọn gan abìẹ́. Woman yẹn ní kóun tó dé inú ibi tó lóun kọ́ ṣọ́ọ̀ṣì sí, tó kó àwọn èèyàn sí, ó ní one hour lórí ọ̀kadà. He now saw you. Ẹ wọ́n tẹ́ ń pè pásítọ̀ o, ó fẹ́ lọ bá a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé ọmọ tó bímọ fún ẹ, ó dẹ̀ pé ẹ ń pásítọ̀. Ó ní òun kọ́kọ́ ti débẹ̀, wọn ò jẹ́ kó òun rí òun pẹ́pẹ́pẹ́, olúwa mi ò sí around. Ó ní òtùpá tóun wá ju òun lẹ̀ pé tẹ́ ẹ̀ bá jẹ́ kí n rí, ẹ máa gbọ́rọ̀ olúwa yín lórí social media lọ́la. Ló wá ṣe jáde sí i. What was he hiding nígbà yẹn tí ò jẹ́ kí tí ò fẹ́ rí ìyá àbèjì? Ìyá àbèjì, ìyá twins, glory, àbí kí ló kọ àwọn ọmọ alálùbáríkà yẹn? Kí ló kọ àwọn ọmọ yẹn? Ìyá twins, àwọn ọmọ tó máa ń ṣe skit yẹn ni o. Apart from ìyá alájẹ tó kọ́kọ́ tú gbogbo àṣírí yẹn síta, woman yìí náà wá ṣe jáde sọ tiẹ̀. Now woman yẹn wá ní òtí tóun wá sọ fún ẹ pé tóun wá sọ fún wọn, tóun fohùn sílẹ̀ pé àṣírí ọ̀gá yín máa tú síta. Twins love, God bless you ma. Ló ṣe wá jáde níbi tí máa yí proud sí ẹ̀ńtẹ́ ń kówó yín lọ fún, ẹ̀ńtẹ́ ń pè ní èèyàn Ọlọ́run. Ó ní kọ́ mú kọ́ wá báwọn nínú mọ́tò, kọ́ mú wá báwọn nínú mọ́tò. Woman yẹn ní mọ́tò tó já ní ọjọ́ náà, ó ní ó ń kan yanyanyan ní mọ́tò tí most of you ò ní nílùú òyìnbó. Most of you, how many year wo lẹ̀ ń lò? 2025 ní mọ́tò tó wà nínú ẹ̀ ní ọjọ́ náà lọ́hùn. Ẹ̀yin tẹ̀ ń send owó sí Àgbàlá Gabriel, ẹlòmíì mọ́tò 1995 ló ń lò ń bí.
Tí kí n rọmi sí ló ń lò ń bí. Ọlọ́run bò wá láṣìírí ni pé ò bá lo tì í sí kò rọmi sí, kò sẹ́ni tó rí ẹ. Ò bá lo jíìpù, kò sẹ́ni tó rí ẹ. N táṣìírí yín fi ń bò ń bí nìyẹn. Ẹlòmíì inú yín, tẹ bá lọ Nàìjà, ẹ má lọ rent mọ́tò ni. Ẹ ní mọ́tò ara yín bíi tèmi báyìí, ẹ má lọ rent mọ́tò ni. Ẹ wá fún ẹ tó máa ra mọ́tò tiẹ̀ nínú owó tiyín ló fi ń já 2025, 2026. Ó sọ̀rọ̀ ẹ̀dí Ọlọ́run, ó jókòó sínú mọ́tò ọ̀hún, mọ́tò tí gbogbo yín tẹ́ ẹ̀ ní lọ́wọ́, tẹ́ ẹ̀ nírú ẹ̀. Ó wá jókòó, ó ní kó lọ pé woman yẹn wá. The woman said when she got there, tóun débẹ̀, tóun tún lọ bá nínú mọ́tò olúwa mi, ó ló ní kó gba gbogbo fóònù ọwọ́ òun. Who does that? Ẹ tí ìpọ́ ọmọ ti sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run yín. Ẹ wá ní kó má sọ̀rọ̀ síta, káwọn èèyàn fi sílẹ̀. Ta ni ò ṣẹ̀ṣẹ̀ rí obìnrin ẹlẹ́jẹ̀ ẹnì ó so Jésù mú ẹ̀jẹ̀ stop. Obìnrin tó ṣe àgbèrè, wọ́n ní kẹ́ ju òkò fún gbogbo wọn, ju òkò sílẹ̀, gbogbo wọn ju òkè sílẹ̀. Kò sẹ́ni tí ò ń ṣe lẹ́ṣẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yẹn, lẹ́ṣẹ̀ ni mí, ṣùgbọ́n tá bá rí nǹkan tí ò da, ẹ sọ síta. Ẹ má jẹ́ ká máa ṣe bí ìgbà tẹ́ pé ẹ fẹ́ káwọn èèyàn ṣàwá sórí platform yín kọ́ wò ó bí ìgbà tẹ́ pé ẹ̀yin nìkan lẹ nice. It is unfair. Ẹ sùn tọ̀rọ̀. Tẹ́ ẹ bá fẹ́ dá sí i, tẹ́ bá feel pé ẹ wọ́n ti bá àṣẹ tó, ẹ dákẹ́ ẹnu yín, ẹ má worry. Ẹ káwọn tó máa tó ń sọ̀rọ̀ lọ kó máa sọ lọ. Don't condemn people. Do not condemn anybody speaking against his atrocities. Ó wá jókòó sínú mọ́tò ábíàbí ẹ̀dẹ̀ bá mi mute. Ó wá jókòó sínú mọ́tò, ó wá ní kó lọ pé woman, ó tún wá ní kí woman yẹn kó mú gbogbo fóònù ẹ̀, káwọn bọ́ìbọ́ì tó ń lù lójoojúmọ́ kó gba gbogbo fóònù owó woman yẹn. Ó kọ́kọ́ ní òmò woman yẹn, ta ni òmò yá àbèjì tó bá rí woman yẹn? Come on, Àgbàlá, you nothing. Ìwọ ló sọ̀rọ̀ ẹ di something. Wọ́n bá ń do yín, tẹ̀ bá lọ ń kí gbègbè tó kàn mí. You are nothing. Woman yẹn, orí ìyá àbèjì, kò sẹ́ni tó máa lóun ò mọ woman yẹn. Mi ò mọ ẹni tó máa rí ìyá àbèjì tó máa lóun ò ní mọ̀. At least tí ò bá popular, àwọn ọmọ ẹ ti gbéga. Ọlọ́run á jẹ́ kí gbogbo ọmọ gbé gbogbo àgbà lórúkọ Jésù. Ṣe máa rí ìyá Àṣàkẹ́ máa lẹ́ẹ̀mọ́ ni ọmọ ti sọ́dọ̀ lórí ire, gbogbo ọmọ wa sọ wá do lórí ire lórúkọ Jésù. Ṣe wá rí ìyá twins yẹn, ẹ ní ẹ̀ mọ́ ní society. Àbòsí ló ń ṣe. Thank you, Semiu. Àbòsí ló ń ṣe. Ó mọ̀ ọ́, but fẹ́ fi proof pé who are you now? The woman now had to introduce herself to you. Èmi nìyá àbèjì, mo tiẹ̀ ti support yín rí níjọ́ kan tó lẹ̀ jalè, níjọ́ kan tó lẹ̀ jalè, mo help yín, mo bá yín, mo sọ̀rọ̀, mo bá yín, mo gbèjà yín nígbà tí Muyideen ló ṣẹ̀ wá ní ẹ̀ woman yín láti ní kọ́ lọ mú, because oníkọ́ gba fóònù woman yẹn. Tí ọwọ́ ẹ̀ bá mọ́ Àgbàlá Gabriel, why torí kọ́ máa pa fóònù kan tó dọ́dọ̀ ẹ̀? Ṣé wọ́n jẹ́ DSS ni? Who are you? Àti Tọ́lá ní, who is Àgbàlá Gabriel tó ní kọ́ máa mú fóònù kọ́ máa pa? Wọn ò ní right láti mú fóònù dọ́dọ̀ ẹ̀. Who are you? President ẹ Tinubu gan kò ní kọ́ pa fóònù. Àwọn tí ẹ̀ gangan tó bá jẹ́ wọ́n náà, wọn ń jókòó tì, wọn ò ní kọ́ pa fóònù. Ìwọ ní kọ́ pa fóònù because ohun nǹkan tó ń ṣe, òun ní kọ́ kọ́kọ́ fóònù sílẹ̀. Tí ò bá ṣe pé àìfẹ́ ní pé ní àìfẹ́yàn pé yàn gan, ó ti sọ̀rọ̀ ẹ̀ bó ṣe jẹ́. Wọ́n máa ní òun tí wàá kó fóònù lẹ́pẹ̀ẹ́ tó bá tẹ̀ jẹ́ ọ̀rọ̀ fóònù ní ẹ̀ ókè, mo ti gbọ́. Ó wá ṣe ń listen sí. You denied initially. Ó kọ́kọ́ pọ́ pọ̀ moment tó ń sọ ọ̀tùpà tí woman yẹn wá bẹ̀rẹ̀ sí lọ́gà, àṣírí yín á tú síta o. Ọmọ tẹ́ ẹ fún lóyún, ọmọ tẹ́ ẹ pa ń kọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn tibí, ọmọ tẹ́ ẹ fún lóyún alàgbà, ọmọ kékeré tẹ́ ẹ fún lóyún tó bí ìbejì fún yín ló ṣe wà ní ẹ̀hẹ́n. So kí ni ká ṣe sí? You accepted that those children were yours, and then she said, báwo lè ṣe máa tọ́jú ọmọ yìí? Because ìyà ń jẹ ọmọ yìí, ẹni tó bí ìbejì fún yín. Kí a ti tọ́ ọmọ kan as a single mother kò easy, dèpòdépò ẹni tó ní méjì, ẹni tó ní ìbejì kékèké méjì tí ò rí légbé, tí ò ró jẹjẹ. As wicked as you are, you now gave them condition pé Anybody ò gbọ́dọ̀ kò gbọ́dọ̀ bẹ́ anybody sọ̀rọ̀, wàá ṣe ẹ̀tọ́ fún wọ́n máa ń níjọ́ yẹn tó máa kú o. Ó ládùúrà lòún fi padà sẹ́kọ̀ọ́ níbi tí bẹ̀yẹn bá jẹ́, ibi tí gbogbo yín tẹ̀ ń sọ pé ẹ wọ́n kọ́lé, wọ́n kọ́lé fún ìyá àbèjì ọmọ aráyé le. Ọlọ́mọ yẹ ká rí ìṣòro tó máa tì wá débi tí àgbàdúrà ká dé. Àwọn ìyá àbèjì ò gbàdúrà irú ipò tó bára wọn, wọn ò gbàdúrà ẹ̀. Mi ò dé blame àwọn bàbá gé, àwọn bàbá ọpọlọ ọpọlọ dàrú, kí ló ń jẹ́ náà, parí olódó gbogbo wọn yẹn, because wọ́n dá owó fún wọn. So ẹ fà àwọn yẹn sílẹ̀. Irú àwọn yẹn, ó mọ̀ọ́mọ̀ lu àwọn yẹn láti lè sọ̀rọ̀ ni. A ti gba nǹkan lọ́wọ́ àwọn yẹn náà rí. Thank you, gifters, God bless you. Ṣùgbọ́n ẹ fà wọn tí wọ́n yẹn yàtọ̀, another kíní ni tiwọn. Wọ́n máa ń tó fi dé Èkó padà, àdúrà lòún gbà. 11 lálẹ́ lòún dé Èkó. Bọ̀bá yóò tiẹ̀ kí àláti ẹ̀ ti wẹ̀yìn pé who you be? Ẹ̀ tí ẹ̀ ń pè ní pásítọ̀, ṣèbí wọ́n ní pásítọ̀ máa ń dúró ti àwọn ọmọ ìjọ, ó máa ń dúró ti anybody tó bá rí, because the greatest commandment in the Bible is what? Love. Tó bá nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, you look after their well-being. Ìyá àbèjì tó tiẹ̀ kọ́kọ́ wá sọ́dọ̀ ẹ̀yẹn tó mọ̀ rí, tó tún wá tó àṣírí nǹkan báyìí sí ẹ pé nǹkan báyìí lẹ ṣe síta, wá tí èyí tọ́jú ẹ̀. Kò pé ìyá àbèjì yẹn, ó wò pé kí ló ṣe, o tún wá wọ̀n wọn pé ẹ gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn níta. Òun fún wọn ní condition pé o ò ní tọ́jú ọmọ yẹn, o ò ní tọ́jú àwọn ọmọ yẹn tó bá gbọ́ ọ̀rọ̀ ara ẹ níta. Àgbàlá Gabriel ó sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run ọba. Ìjọ ló ṣe ń dùn fún ẹ̀yin tó jẹ́ pé olóòótọ́ èèyàn tí ẹ̀dẹ̀ ń gbèjà bọ̀bọ̀ yìí. Ẹ lóòótọ́, ẹ ṣòótọ́, ẹ sọ òótọ́ bó bá ṣe rí. Ẹ lè sọ pé look, èmi ò fẹ́, mi tẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ yìí mọ́, káwọn èèyàn sọ tó bá máa sọ. Ó ti fuck up, ó ti fuck up ni. Ẹ wá jáde, kò ń ṣe Jésù, kò ń ṣànàbí. Ẹ ń fi wé ẹ, if you have not done anything, kò ju oko kan. Báwo mo ṣe fẹ́ jókòó gbàtẹ́mi náà mọ̀ pé mo ti ṣe àgbèrè rí, ẹni ń jókòó, mo ṣe máa jókòó. Ṣùgbọ́n ṣé ìwọ tó ṣe yẹn, ṣé o mọ̀ pé ọkùnrin ti mọ́, o ti stop, o wà remorseful about it? Mo ń gbọ́ pé wọ́n ní orin tó ń play káàkiri pé ẹ tó bá fẹ́ gbé mi wálẹ̀, wọ́n ní old orin ni, so let's disregard it. But even pẹ̀lú tó wá ṣe ti nígbà tí kejì ẹ wí ń ṣàkọsọ̀rọ̀ ni, ẹ lè gbé òun wálẹ̀. Who are you tó lè gbé wálẹ̀? Ó ti wálẹ̀, ó ti ṣe kí ni? Àfi àwọn ọlọ́pọlọ dúdú ló tún máa dáwó fún ẹ mọ́. Òun làwa ṣe ń pariwo ẹ̀ síta, stop donating to Agbala Gabriel's foundation. He doesn't have any foundation. He is milking the public. Ó ń gba owó àwọn èèyàn, ó fi ń ṣararìdín ni, kò ń ṣe aláàánú èèyàn. Ó wá ń fi wọn, ó ń fún wọn ní, ó ń gbé wọn ní condition láti tọ́jú ọmọ tó bí nínú, tó dẹ̀ mọ̀ pé wọ́n ló dẹ̀jẹ̀ lé àwọn ọmọ yẹn lórí. Ó mọ̀ pé àtọ̀ ẹ ló di ọmọ, ìwọ gan mọ̀ ọmọ tó bá ní virgin. Àfi tó bá jáde lọ́la tó sọ pé irọ́ lọmọ yẹn pa, ò bá ń virgin o, pé wọ́n ti fẹ́ ẹ̀dùn pàkó tó débẹ̀ o. But for now, we are standing on it that she was a virgin when you met her. Ó dẹ̀ dolóyún, ó fún ẹ ní ọmọ ìbejì, ó wàá tọ́jú ẹ̀. Ọ̀dájú èèyàn ló ń ṣe bẹ́ẹ̀, ọ̀dájú èèyàn. Ọmọ tó mọ̀ rí gan, ó jẹ́ kó tọ́jú ẹ̀. O tún wá fẹ́ máa bá ọmọ yẹn sùn after tó ti fún lóyún tán, tó ti bímọ, tó tọ́jú ọmọ. So you are a typical useless man that has no common sense pé èèyàn ń tọ́jú ọmọ nínú ilé. Ó yàtọ̀ sáwọn bàbá àṣàlẹ̀ kó ayé àtijọ́ yẹn. Ah, àwọn bàbá wa dà, wọ́n máa kàn ń bímọ kiri ni. Ẹ máa àwọn bàbá abímọ máa wò, ó yàtọ̀ sí wọn náà. Ohun mo ṣe condemn the act of pé wọ́n dáwọ́ fún ọmọ tó fi ìdí ẹ̀ bí. It is wrong. Ó wù lẹ́ ń dá fún ẹ tó yẹ kẹ́ mú kẹ́ fún lọ́rùn pa bẹ́ẹ̀ àti fún àti Tọ́lá ní ti fẹ́ fún lọ́rùn pa, ẹ lọ fún lọ́rùn pa kó lọ tọ́jú àwọn ọmọ tó bí. Duty ẹ ni. Start calling out the wife. Start calling out Àgbàlá's wife, kó mú ọkọ ẹ̀ tó jẹ́ onídòkúdò àbímọ máa wú ọkọ ẹ̀. Ẹ tẹ́ bá bẹ̀rẹ̀ sí mú ìyàwó Àgbàlá, tẹ́ bẹ̀rẹ̀ sí fún lọ́rùn bá ṣe ń fún ọkọ ẹ̀ lọ́rùn, orí wọn á pé wọn á lọ gba ọmọ yẹn, wọn á tọ́jú àwọn ọmọ.
It is not the public's duty to start donating to take care of somebody else's child. It is wrong. Ẹ má bínú jàre, àárín àwọn popsi wá sàlẹ̀ kò mú lọ sọ, ẹ má bínú, àwọn bàbá wa dà. Òun lè ń dá fún ẹ, kígbe ìyàwó ilé ẹ, ẹ kígbe ìyá ẹ, ìyá ẹ, ẹ kígbe orúkọ òun náà. Tí gbogbo wa bá ń kígbe orúkọ ẹ lójoojúmọ́, á tọ́jú àwọn ọmọ yẹn. Kò dẹ̀ sí nǹkan tó gbọ́dọ̀ ṣe àwọn ọmọ yẹn. Àgbàlá Gabriel, àǹtí làfíìsì tó bá ń doyin tẹ̀ ń pagbo mi ní sọ̀rọ̀, kò sí tó gbọ́dọ̀ ṣe àwọn ọmọ yẹn. Ẹ má dá owó kọ̀ọ̀kan fún ìyàwó Àgbàlá Gabriel, ẹni tó bímọ fún. Yes ma.
Àǹtí Àjọkẹ́, jẹ́ fún mi wọ́n sẹ́kọ̀ọ́. Ẹ wò wá wá táwa bíbá 450. Àmọ̀ pé àwọn èèyàn kan wà ní ẹ̀sọ́ ààrẹ kìíní náà. Ẹ jẹ́ ká tẹ kìíní náà.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ ṣe jàre sis.
Ẹ tap, ẹ tap, ẹ tap.
Ìwà wọn ò dáa. Tó bá jẹ́ gbẹ̀là ń sìn, á máa fún lówó. Kálágbẹ̀là wọn á fún lówó.
Tó bá ní kẹ́ wá dáwó fágbàlá, ẹ máa wá dáwó, ẹ lè tap.
Tap lásán, kẹjú kẹjú igi ewédú àti igi ewúro. Pẹ̀lú àwọn ògò tí mo ti ẹ̀ ń jù yìí, ẹ̀ tí ẹ̀ fún mi, ẹ̀ help condition, ẹ ṣàpè mí fún gò.
Wọ́n kẹ́ fún wọn gift.
Ẹ jọ help me. Tẹ bá fẹ́ mi lọ́wọ́ sì máa ṣàdúrà fún yín. Mi ò ṣe pásítọ̀, ṣùgbọ́n àdúrà mi máa gbà lórí yín ni bẹ́ẹ̀ ṣe ń.
Ẹ̀kọ́ wọ́n ti lọ yọ̀dí lálẹ́, ẹ tètè fún wọn kọ́ tẹ́ fẹ́ fún wọn.
Mo ti make sure pé mo feed daddy, mo fún wọn ní kinní dáadáa sódà má lè pẹ́ ń ta. Ó yé yín, ẹ má wọrí, ilé la wà tó kọ́ ẹ̀ pé màá tún ṣiṣẹ́ láàárọ̀ ọ̀la ni. Ṣó ti yé yín? Thank you so much, gifters. Thank you. Thank èmi tẹ̀ fún ní gift, èmi máa ṣàdúrà fún yín, àdúrà mi máa mọ, torí mi ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Kò pé mo pretend láti sọ pé pásítọ̀ ni mí, àáfàá ni mí, kí dẹ̀ máa ṣe nǹkan burúkú. So àdúrà tèmi gan gbà ju ti pásítọ̀ lọ. Ẹ ra glasses. Now this particular lady, ò wá tọ́jú ẹ̀, o tún wá fẹ́ máa bá a sùn pẹ̀lú pé o ò fún nílé tó máa gbé, torí alájẹ ti jẹ́ ká mọ̀ pé jọ́ tó fẹ́ lọ gba ilé, tó gba ilé fún, tó sanwó ilé, ìjọ ìgbọ̀ngàn ló tún fẹ́ lọ do mọ́nú ilé yẹn. O tún fẹ́ lọ do, o tún ní kọ́ ọmọ yẹn ṣe kí ni, kó yọ̀dí ní ilé tí ò ní, tí ò tí ì ní ṣíà, tí ò tí ì ní kankan. O tún ní kọ́ ọmọ yẹn ṣe kí ni, kó mú síìkì dání, o tún fẹ́ tó kó bọ̀ látẹ̀yìn. Ẹ́
Kò eventually palẹ̀ yẹn mọ́ o.
Kó gbá mọ́, torí pé ọmọ yẹn ò gbà kó dóhun.
Bẹ́ẹ̀ ni, kò gbà mọ́ o.
Nítorí pé ilé tẹ fẹ́ gbà, ó fẹ́ lọ dún ọmọ níbẹ̀, ọmọ tó, because ó ti ń di ọmọ yẹn láàmú láti jẹ́ pé òun fẹ́ do opportunity ní fún níjọ́ tó lọ wọlé pé wọ́n fẹ́ rent ilé, ó tún fẹ́ máa dún ọmọ yẹn. What kind of a man of God are you? Kò ṣó pé anyway, àwọn èèyàn ti sọ pé allegedly o, òun lo àwọn ọmọ yẹn ni. Allege ni o, wọ́n lòun fi wọ́n ṣe nǹkan ni, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, o ò gbọ́dọ̀ dájú tó yẹn. O dájú lọ́kùnrin tó pọ́ ọmọ yẹn ò wá gbà kó dóhun. Ẹ bá mi power tap now. Torí pé kò gbà pé kó dóhun, o wá stop gbogbo ẹ̀. Wọ́n wá lóun fún ní every week. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ń fún 25, o ti sọ di 40,000. Thank you, but you have not done anything. Lọ gbalé fún ọmọ yẹn, àwọn ọmọ ẹni. Lọ gba ilé fún ọmọ yẹn, jẹ́ kí wọn ẹni ọmọ yẹn ní kọ́kọ́ ṣèbí yẹn la mọ̀. Gbogbo àwọn tó bá ti láwọn bímọ fún ẹ̀ ń ta tó mọ̀ pé ó dó, lọ kó wọn, lọ kó gbogbo wọn, lọ kó wọn. Wọ́n ló fẹ́ kun ẹ̀hún hàn kiri. Bàbá tí ò bá tọ́jú ọmọ, ó máa jẹ̀yà lọ́jọ́ alẹ́ ni. You don't know. Ó dẹ̀ mọ́ ọmọ tó máa sin ẹ́. Gbogbo àwọn ọmọ tó kó síta, ó mọ̀ tó máa sin ẹ́ nínú wọn. Àná ò mú nǹkan tó máa ṣe tó ń dun Ọlọ́run nínú, tó mo ráwọn kan sọ̀rọ̀ pé ẹ̀mọ́ tó ń ṣe tó ń dun Ọlọ́run nínú. Kí ló lè ṣe tó máa dun Ọlọ́run nínú ju pé kó tọ́jú ọmọ tó bí lọ, kó tọ́jú ọmọ ẹni tó mọ̀ rí, tó ń ṣoore fún, kó ṣoore, kó follow gbogbo nǹkan tọ́lọ́run bá ní ká máa ṣe? Kí ló lè fi dun Ọlọ́run nínú? Òun bá àwọn èèyàn kan nínú jẹ́, òun ló ń ṣe oore, oore kárí ni. Ìyẹn ló wá rò pé ó dùn nínú Ọlọ́run. Hey, come off it, come off it. O ò tọ́jú àwọn ọmọ yẹn, o dẹ̀ ń fi òun threatening wọn pé tó bá jáde síta, Èmi tí wọ́n á pe gbogbo ẹ̀yin tí Àgbàlá Gabriel tó ti lù ní jìbìtì ara, tó ti lù ní jìbìtì owó ẹ, Bolu's case should be treated legally. Tó ti lù ní jìbìtì ara, tó ti lù, ẹ jáde síta. Stop hiding yourselves. Tó bá fún yín lówó nísìnyí torí ariwo tó wà ń ta tó fi dì yín lẹ́nu, tó bá yẹ kò ní fún yín ní nǹkan kan mọ́ o. It is better for you to come and show yourselves. Come into my inbox. I am amebo, I will bring out the gist. Tó bá ti lù ẹ́ ní jìbìtì owó rí, tó lù ẹ́ ní jìbìtì ara, jìbìtì ara tó wá di ọmọ ni, kò yẹ pé tí ò di ọmọ ò, torí wọ́n ló lọ gbóbò fún, wọ́n ló lọ waste òbò ẹ̀. Èyí tó di ọmọ tí ò tọ́jú àwọn ọmọ. Ọlọ́run bá sọ fún ẹ gan tó jẹ́ pásítọ̀ wípé Ọlọ́run ọba ó nífẹ̀ẹ́ àwọn ọmọdé. Jésù ní ẹ kó wá sọ́dọ̀ mi. Wàá wá wà ní church, wàá máa ṣe bàbá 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 èso. Meanwhile, o láwọn èso ń ta tó tọ́jú. You are a liar. You are not deceiving God, you are deceiving yourself. Let me use glasses for you. Ẹ rago, ẹ ṣàánú mi, help condition. You are deceiving yourself, because if you are truly a man of God, you will not abandon your children elsewhere. Káwọn èèyàn máa bẹ́ẹ̀ tọ́. Wọ́n wá ròyìn pé tó bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tán, ó tún ní dá wọn lóhùn. Ẹ wo ìyá alájẹ́ tí gbogbo wọn ń tán tán plug eyín mọ́ nítorí pé ó dúró tì. Ìyá alájẹ́ lòun ò lè bá sọ̀rọ̀ kó gbọ́rọ̀ sóhun lẹ́nu. Àwọn èèyàn ìyá àgbàlagbà gan tó ń bẹ ìyá alájẹ́ kó má sọ̀rọ̀ ọjọ́ yẹn, ìyá yẹn kan sọ pé, "Very proud a boy, how old are you?" Ìwọ mọ̀ pé àwọn èèyàn tó bá gbéyàn ga náà lọ ń gbéyàn wálẹ̀ ni. Mo sọ nǹkan kan pé ẹ wọ́n ní àwọn kan tó ń sọ̀rọ̀ kan má gbé wálẹ̀, ìwọ owó ẹ̀gán máa gbé ẹ wálẹ̀. 32 years, tó bá ti wà too proud, Ọlọ́run gan hate ẹ̀ tí ó bá ní humility. As a pastor, as kìíní seed nínú àwọn seed Ọlọ́run ní humility. Where is it? Where is your humility? Where is your heart of gold? Wọ́n ló ní ìgbéraga, ìgbéraga, ìgbéra sọ́lẹ̀ ni ó máa ń múyàn wálẹ̀ ni. Ó ti fi hàn irú ìwà tó wù lórí ọ̀rọ̀ pé ẹ ẹ wọ́n fẹ́ gbé mi wálẹ̀, ó wá jókòó sínú mọ́tò, ó mu omi ní lẹ́ǹtì. Àwọn kan dẹ̀ pè ẹ́ pásítọ̀. Láti àtàwọn pásítọ̀ kan bá ní ẹgbàwẹ̀ mi ń dáhùn o, torí àwọn pásítọ̀ tó ní kẹgbàwẹ̀ gan ikú wọn ga tó yìí. Ọlọ́ọ̀bá nìkan, it's between me and God. Àwọn òyìnbó wa ń bíbá igan, wọ́n máa ń fast, wọ́n fast nítorí pé torí health wọn. Wọ́n kàn mú fasting day ńjọ́ kan, wọ́n á mú kiri ńjọ́ kan. Àwọn tó dẹ̀ jẹ́ pé àwọn Catholic, ọkọ mi Catholic ni, wọ́n máa mú dání dáadáa báyìí ni. Kò ń ṣẹ̀yìn onírọ́ tẹ̀fẹ́ torí kàn tẹ̀ máa jẹlẹ̀ sọ̀rọ̀. Meanwhile, gbogbo yóò fast. Ẹnu yẹn o ti fi láòbò òbò oríṣiríṣi wà láòbò tán, wà tí wàá gbé wá síta wà ní praise the Lord. Bọ́tọ́ pé o láòbò ju nǹkan míì lọ, lábo lábo. Ẹ wá sọ̀rọ̀ ayé di man of God. Ọlọ́run nìkan lọ́ba ọba ẹlẹ́sàn. We saw Muideen's case. That guy is still on your neck if you don't know. For the guy to say nígbà yẹn pé alóhùn ò fẹ́ kankan ẹ̀ mọ́ máa lọ, ó bẹ̀rù Ọlọ́run. Ẹ ti mọ̀ pé bàbá yìí ti jẹun, ó ti gbé nǹkan mì, because irú tí Muyideen yẹn lásán gan, ó yẹ kó jaláyà. O tún padà lọ sínú ilé yẹn, o fẹ́ lọ ta ilé yẹn, o ní àwọn olè kan lọ síbẹ̀. Kí ló wà lè Muyideen ní? Ṣé yín tẹ kó síbẹ̀ lọ fẹ́ lọ kó ni? Because you wanted people to stop. O ní lovers all over the world, ẹ̀yin lẹ́ẹ̀ bá decide kan tá a máa ṣe nílé Gébú. Ṣé ní ẹ̀ ní fi sílẹ̀? Muyideen ti sọ gbogbo ẹ̀ síta, ṣùgbọ́n they never listened. I listened, I knew, because ìgbà tí ìyá ìbejì, mo ti mọ̀ pé bọ̀bọ́ yìí, because láti jọ first day tó ti rí ọmọ ìyá ìbejì, torí díẹ̀ tó tóbi lójú ẹ̀ ti fẹ̀ mọ́ pé ah, òbò yìí máa fẹ̀, ó fẹ́ do nígbà yẹn. Báyìí lèmi ti mọ̀ pé you are not a man of God. Irọ́ ni gbogbo yẹn, sàká ni. That guy now came out, ó kígbe síta, kò sẹ́ni tó gbọ́. Ó lóun ò fẹ́ gbogbo nǹkan tó gbé kó máa gbé gbogbo ẹ̀ lọ. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó tún fẹ́ gba ilé yẹn lọ́wọ́ ẹ̀.
Ẹ dẹ̀ rò pé bàbá yóò jẹ nǹkan, ó jẹ nǹkan sẹ́yìn sábẹ́ ẹ̀kú, ṣùgbọ́n kò sí ọwọ́ kí ọwọ́ tó bá gbé, ó máa padà lọ bá ẹni. Kò sẹ́ni tó fẹ́ ba tiẹ̀ jẹ́. Ìwà owó ẹ, ìwọ ni kò tún ìwà ara ẹ ṣe. Nobody is saying you should come and apologize. Lọ tún wà ara ẹ ṣe. Let the world know that you have done bad. Ìyá àbèjì tí gbogbo yóò bá mọ̀, ó tọ́jọ́ ìyá àbèjì, kò ṣe eré kankan fún ìyá àbèjì. Òun ṣe sọ lórí ọ̀rọ̀ ti Folúkẹ́, ọmọ ìṣẹ́ pé olè gbé olè gbà ní Folúkẹ́ tó fẹ́ dáwó gan. I'm not part of ẹ ń dáwó kọ́lé mi. Ẹ má gbé dé bíbá rárá, it's alright. Ẹ lè ẹ tó bá fẹ́ ṣe fún un, owó tó ti dá kókó fi gba ilé yẹn, kó gba ilé fún wọn, kó rent ṣọ́ọ̀bù, kó máa ta nǹkan kọ́ níwájú gbogbo ní ilé níta. Ó gbá ìyá àbẹ́jọ ọmọ aráyé lẹni tẹ́ ẹ̀ bá mọ̀. Èèlò ló dá fún, èèlò ló fi kọ́ ilé, èèlò ló fi ṣe. Ojoojúmọ́ ló ń gbé kámẹ́rà sí ìyá àbẹ́jọ ọmọ aráyé lé lórí. Èèlò lórí ìyá àbẹ́jọ ọmọ aráyé lé? Ǹjẹ́ béèrè wò? Ǹjẹ́ béèrè wò? Ọlọ́run á dà. Ó gbé ìyá yẹn kúrò níbi táwọn òṣèré wà, ó gbé wá sínú igbó, igbó tí wọn náà ti kó kúrò pẹ̀lú ìyàwó ẹ̀. School tó ló kọ́, amẹ́ni ní àwọn ọmọ wo ló ń lọ bẹ̀? Kí ló fi ṣe ní community ju pé ó fi pawó lọ? Any help wo ló render sí community? Ẹgbẹ́ fi story sílẹ̀. Olùyá àbèjì ọmọ aráyé lè lórí ni Muyideen, so evident, olùlórí ni, olùlórí gidi ni. Odó ìyàwó tó fún, ó gba eyín ẹ̀, ó gba ilé lọ́wọ́ ẹ̀, gbogbo aṣọ tó rà fúnra fún gbogbo ẹ̀ ló gbà. Ó sọ dẹni tó padà sí street. Olóòra drink sí inú ṣọ́ọ̀pù yá àbèjì ọmọ aráyé lé, drink tí kò sẹ́ni tó máa rà. Owó táwọn èèyàn dá sínú inú àpò ẹ níjọ́ tó ló fẹ́ ṣe ṣọ́ọ̀pù yẹn á lé ní 500 million, torí gbogbo èèyàn kàn ju owó bọ̀, ju owó ni. Ẹ lè fi ṣí ṣọ́ọ̀pù, bóyá ló tó 10 million, 10 kìíní, bóyá ló tó 2 million. Ọjà tó rà síbẹ̀ ò tó 300,000. Bẹ́ẹ̀ náà ni Muyideen. Gbogbo yín kàn rò pé bàbá yìí ṣe orí, kò ṣe orí kankan. Ṣó àwọn people yẹn ló fi make owó gidi to enrich himself, because we could not see the account. He was getting money into the foundation account. Gbogbo yín kò ń dáwó yẹn, ẹ̀ ń dáwó yẹn, ẹ fẹ́ ṣọ́ọ̀bù fún Ìyábẹ̀jì o, everybody gbẹ pàpàpàpàpà, wọ́n dáwó fún. Èèlò lọ́dà ṣe béèrè wò? Èèlò ló ṣọ́ọ̀bù tó ṣí fún Ìyábẹ̀jì? Ó gbá Ìyábẹ̀jì, ó gbá ẹlẹ́dàá Ìyábẹ̀jì. Àfi tó bá gbá Ìyábẹ̀jì ọmọ aráyé le, àfi tó bá gbá, tó gbá orí ẹ̀ nìkan lọ́lọ́run ò ní bí ẹ́. Àfi tó bá gbá Muyideen nìkan lọ́lọ́run ò ní bí ẹ́. Ìgbà táṣìírí ẹ máa tú tán pátápátá. Ẹ bàbá tú èbèbè, tẹ bá rántí pé bàbá tú èbèbè yẹn, ó tó stage kan, bàbá yẹn bẹ̀rẹ̀ sí ń kọra. Ẹ bẹ̀rẹ̀ tó kọra naturally, ẹ bẹ́ẹ̀ ń bá sọ̀rọ̀ ni. Ẹni tó bá ń ṣe é lóore ò ní bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Bàbá yẹn ti rí i pé no, bàbá yẹn fi mí pawó ni. Ọmọ street dẹ̀ ni bàbá, may his soul rest in peace. Ọmọ street ni bàbá yẹn, ó mọ̀ kó ń gbá òun. Ẹgbẹ́ kí kó ó, bàbá yẹn máa ń kí fún ni. Tó bá ti gbé sórí kìíní báyìí, ó máa kàn bẹ̀ sí ṣe bá kan ara. Èmi jókòó, mo wò pé má yìí kanra o. Wà àǹtí Rámọ́tà bẹ́ẹ̀ ṣe ní àǹtí Rámọ́tà wọn ò gbádùn. Kí láǹtí Rámọ́tà ṣe? Ó kí gidi ni, owó òun lowó òun. Àǹtí Tọ́lá ní you saw that man's action. Ẹni tó ń ṣèyàn lórí èèyàn ní ṣe bẹ́ẹ̀. Ẹ ti mọ̀ pé bàbá yẹn rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, pé kí ló ń ṣẹlẹ̀, ó lọ́ọ́ á fi rí pawó náà tí ó bá ṣe pé àìsàn. Àǹtí Rámọ́tà kígbe síta. Ìtorí èmi ò ṣe ṣe tàǹtí Rámọ́tà mọ́dé ní eléyìí. Ẹ̀dẹ̀ ló ń ṣoore ọ̀dẹ̀ mẹ́rin ẹ̀ kì í ṣọ̀dẹ̀, ẹ ponú ni. Ẹni tó bá tún ìlọ̀ fún lówó, ẹ ponú ni. Ẹ ń ṣọ̀dẹ̀, ẹ kò ponú ni. Ẹ jọ o, ìgò ọkùnrin wà o fún ẹ̀yin ọkùnrin tẹ́ fẹ́ máa ṣe mọ̀. This is for men, yes, okay, sunshades for men. Ẹ jọ̀ọ́, ẹ pè mí o. À ní pẹ́ bẹ̀rẹ̀ summer o, ẹ ṣàánú mi o. Recommended for ladies lóríṣiríṣi, ẹ pè mí. Imagine, ìyẹn bẹ̀rẹ̀ sí ń kí fún gbogbo àwọn tó bá lọ gbé wá àti gbowó lọ́wọ́ wọn ni. Àwọn ò wá mọ̀ pé ó pọ̀ tó yẹn.
Ìgbà tó lọ́ọ́ máa tú àṣírí, torí kò sí nǹkan tí irọ́ bá lọ fún 20 ọdún, ọjọ́ kan báyìí ni òótọ́ máa bá. Wo ọ̀rọ̀ kejì, gbogbo yín ló ṣe kejì lóore, kejì òmùore ó bọ́ta. Ọlọ́run níjọ́ kọ́ ṣe yín lóore ẹ̀dẹ́. How can you call somebody kó lọ bá pé o need help, o wà lórí wheelchair àbò wà lórí bed, o wà lórí, o ò lè dìde, spine problem, ah ah, o ní 13 million, Ọlọ́run ṣe wọ́n dá 8 million, ó dẹ̀ gba half of it. Tí lady Yorùbá kò bẹ́ẹ̀ ńjọ́ yẹn, o tún fẹ́ gbà sí olúwa mi broke lẹ́ fi wá ńjọ́ yẹn, tọmọ yẹn ní kò ní dá fọlúwa yín. Kí ló dé? So that means that is how you have been collecting the money. Ìyá alájẹ tún sọ, wọ́n níyàwó Muyideen tó lù ní jìbìtì ara, ó tún lù ní jìbìtì owó. Wọ́n ní bàbá Táíwò, bàbá gòun mọ̀ kó ń gba 10% ní owó tó bá fáwọn tó mú lọ sọ́dọ̀ òun. Bàbá Táíwò, bàbá àgbàlagbà tó jẹ́ Christian, tó jẹ́ pastor, tó ń ṣoore fáwọn èèyàn, ó fún èèyàn, pastor ẹgbẹ́ ẹ̀, ó fún èèyàn ní owó, àwọn ará ṣọ́ọ̀ṣì yẹn, ó tún wá ń gbà nínú owó yẹn. Àbà kò dáa. Lẹ́yìn yẹn ò lè sọ síta. Ẹ kò máa pẹ ẹ dáwó fún ẹlòmíì lọ́dọ̀ ẹ, ẹ wò pé ah, ṣe bá ti dáwó fún rí, àti bàbá Táíwò ti fún lówó rí náà, kí ló tó tún tọrọ owó? Ẹ mọ̀ pé àwọn dadi pásítọ̀ ti kejì kálokàlo, wọ́n ti gba gbogbo owó. Àṣàbí champion, thank you so much ma. Wọ́n ti gba gbogbo owó tẹ fún n tẹ́yìn kò pẹ̀ fi ṣe lóore, kò sí lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbà á lọ́wọ́ ẹ̀, àwọn tó jù ú lọ. Wọ́n wáyé nígbà táwọn tó wá dá 1 million ní platform àwọn táwọn wọ̀n ní pé gbogbo àá ló ní òun kò fẹ́ láhùn ni, wọ́n ti gbà nú ẹ̀, wọ́n tún fẹ́ gbà nú eléyìí ni. Ó máa da ní half half ni, ó máa da ní half half ni. Ó yá, ó ti ń gbà bọ̀, àjọ ń pin ni, àpapín ló ń ṣe ní church. Stop saying you are a pastor. You are not a pastor. And I'm surprised that anyway, Ọ̀káfọ̀ tó ju ẹ lọ gan ṣe ó yìí ṣe pastor ni. That is what Nigeria has become. Ibi jẹ́ pé criminals ó máa dúró, ó máa dúró tán ni pé yes, I'm a criminal. That's what Nigeria has become. If not, èèyàn ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ á dẹ̀ tún lọ sí ṣọ́ọ̀ṣì yẹn, á tún gbé mic, á tún máa kọrin fún yín, èyí dẹ̀ máa. Anyway, ṣọ́ọ̀ṣì tiẹ̀ náà kò sí àwọn tí àwọn abarapá ló wà ń bẹ̀, so I understand their own. But àwọn church kan tó yẹ pé wọ́n lajú, wọ́n gbọ́rọ̀, wọ́n ṣe, wọ́n rí ti Chris Okafor, wọ́n yìí lọ ṣọ́ọ̀ṣì yẹn. Mélòó mélòó ọ̀rọ̀ ẹ̀sìn náà máa fi báyé ẹlòmíì jẹ́ ní Nàìjíríà. Òun yàwó Muyideen, ó tún gbowó, ó tún fẹ́ gba nínú 1 million tó dá dé. Mo wá fẹ́ béèrè pé kí ló tó tẹ̀ tún dáwó fún ìyàwó Muyideen yìí gan ní time yìí gan? Mi ò wo kíní yẹn o, because àwọn yàrá gíga àwọn fún ní 1 million tó kọ́kọ́ ẹ ti kúrò ní ọ̀dọ̀ ẹ̀. Ẹ ṣé jàre sis. Wọ́n ní torí ọkọ̀ ẹ̀kọ́ ẹ̀rù kúrò lé. That means nígbà tí Muyideen kúrò lé tán, tó ní òun ò gbé bẹ́ẹ̀ mọ́, kóun máa lọ, lẹ́tún dá owó fún nìyẹn. Wẹ́ ẹ lè ní reason tẹ̀ fi dá owó yẹn, but ọmọ kò ah, nínú owó ẹ̀ ló tún wá fẹ́ gbà tẹ́yìn gan ò mọ̀. Àṣé bó wá ṣe ń dá owó, ó ń pín sí méjì ni. Ó kó àwọn èèyàn sọ́dọ̀ ẹ láti lè máa ṣé ọ̀dọ̀ ẹ jẹ́ ṣọ́ọ̀ṣì, ṣọ́dọ̀ ẹ ó jẹ́ clinic, ó jẹ́ hospital tí gbogbo àwọn aláìsàn wà lọ́dọ̀ ẹ. Kí ló ń fi wọ́n ṣe nínú ibẹ̀? Why putting them there? Because òfin wọn ń gbowó, òfin wọn ń tọrọ owó láti lè kó sápò ẹni. It's unfair. And like I said this night, I'm sorry, Iyalaje, for making jest of you on that. Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. I take it back. I know you did not lu àwọn heart wave yẹn ní jìbìtì. Ẹ fún wọn lọ́rùn pa lọ́dọ̀ yín, ṣe gbọ́, ẹ fún wọn lọ́rùn pa. Ṣùgbọ́n láti bíbá, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ti ṣe tàbí amọ́, kò sí abiyamọ náà tó máa gbàdúrà kí tọmọ mú bàjẹ́ lójú òun. Ẹni tí yóò bá mú bíi godson, ẹ mú bíi godson ni, ṣùgbọ́n ẹranko ni.
Ẹ̀yin ò mọ̀ pé ẹranko ni. Ẹ jẹ́ ń jẹ́ káàntì ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àti Tọ́lá, nítorí ṣẹ́yà Tọ́lá ní tẹ̀ ń wò yìí, àtọ́lá ní tẹ̀ ń wò yìí, òun ló kọ́kọ́ fún lọ́rùn pa tipẹ́ bó tá a gbà ó yẹ sọ̀rọ̀. Ẹ ṣe jàre sis, ẹ ká lẹ́mà.
Ọjọ́ ìwé sọ pé mo ní pásítọ̀ ó kò bá sùn fúyàwó Muyideen, àwọn èèyàn rẹ́rìn-ín. Nígbà tí Muyideen ní gẹ̀yìn ìgbà kó máa bá òun sọ̀rọ̀, kó máa bá sùn mọ́. Nígbà tí pásítọ̀ bá ti kó bá sùn fúyàwó, ìyàwó ayé adé náà gbéyàwó yìí, get out. Ẹ̀wọ̀n Ọlọ́run ló lè gbà wá Nàìjíríà jàre. Ẹ̀gbọ́n tó tún bọ̀rọ̀ kan jọ tó tún sọ wípé aláàánú àwọn ló kọ pé what the fuck, what is going on?
Ẹ because àwọn yẹn, àwọn ẹni ẹlẹ́ni tó wà ní church tí ò sí nǹkan kan, wọn ò níbò míì.
Ibi ìyà àdé àwọn nǹkan ló ń jọ́sìn ibẹ̀ yẹn, àwọn òórùn burúkú tó máa máa rùn gan within the congregation sef. Ọlọ́run dáríjì mi. Ọmọ tó lè keep ara ẹ̀ for 23 years. Nàìjíríà tó ọmọ 14 years tí ń ṣèranù tá a wà á sìn. Tẹ́lẹ̀ mọ̀ pé poverty ló sún ọmọ yẹn débẹ̀. Wọn ò dẹ̀ tiẹ̀ tún láàánú lójú àwọn kan dẹ̀ pe wèrè gbogbo yìí ní olúwa wọn. Àwọn afẹ́mi àtẹ́lẹ̀ ilẹ̀ wàhálà mo lò wó ìwọ náà dáríjì mi.
Ah, àǹtí Tọ́lá ní kiri kọ́ lélẹ́yìí, ọlá níyì Tọ́lá ní ìwòlẹ̀ yìí kò ń ṣe ẹ́.
Mi àjọ sọ̀rọ̀, ó ti pẹ́ ọ, ó ti pẹ́ gbàrọ̀ ní ìjọ.
No, ẹ̀yin ok, ẹ kì í ṣe tó ń ṣe show. Ah, mo bẹ́ẹ̀ tẹ̀ ń ṣe show ni ẹ̀yin kọ́. Ah, ẹ ti wá lo the same kiri náà máa ń lò. Tọ́lá ní Ọláníyì làwọn náà ń jẹ. Ẹ máa ń àǹtí Tọ́lá ní tó máa ń ṣe show ìyàwó Mohbad tó ń support ẹ̀ ń gbà ẹ̀.
Ok, àǹtí yẹn.
Àwọn ni mo pè é, ẹ tí mo kọ́kọ́ ní kẹ́ ẹ sọ̀rọ̀ pé ilẹ̀ fẹ́ fún lọ́rùn àṣẹyìn ẹ̀yin tí ẹ kọ. Ok.
Ẹ wò ó, Ọlọ́run kó ṣàánú wa.
Ẹ ṣe, ẹ ṣe gan. All right, ẹ ṣe. Oya, next person.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ àǹtí Ṣeun, ṣe wà? Ok mà.
Mo wà ókè, wá kú sẹ́yìn.
Yes ma, ẹ káàbọ̀ mà.
Ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀ bọ̀ tó máa yà káàkiri. Bíbélì sọ pé nínú Bíbélì tí mi kà, nǹkan tó bá ní Ọlọ́run jẹ́, nínú Ọlọ́run bàjẹ́ ni pé ènìyàn ó dá ènìyàn, ó nínú òun bàjẹ́ nígbà tó lọ́run wẹ̀ inú Ọlọ́run bàjẹ́. Reason tí mo lè yẹ sọ bẹ́ẹ̀ ni wípé ènìyàn ní Demola, or what do they call him? Èmi ò ní pè ní pastor. Mo fẹ́ káwọn èèyàn ní understanding kan pé the word pastor, anybody ló put it up, ló ń lò ó sí. It's just like àwọn èèyàn ajáde á sọ pé àwọn olórí nílẹ̀ Yorùbá, ó tí ọba ń ṣe ìyàwó ọba.
Kò jẹ́ ọ̀dọ̀jọ́ lórí.
Anybody ló pè rẹ̀ lólórí. So that's the angle tí mo fẹ́ káwọn èèyàn ní understanding the title pastor now. Bóyá Ọlọ́run pè ẹ́, bóyá Ọlọ́run wàá pè ẹ́, anybody ló lè pè ẹ́ ní pastor. Understanding tó mi ní sí i. Wọ́n wá pera wọn pastor, Ọlọ́run ló máa ṣèdájọ́ bóyá òun pè wọ́n àbó Ṣùgbọ́n wọ́n kéde bíbélì ní pé ìwọ tó bá ń pera ẹ ní pastor, ó fi rẹ̀ sí position kan pé mo fẹ́ ṣiṣẹ́ fọlọ́run.
Wọn ò pè wọ́n. Ṣọlá.
Bàbá lọ́kọ̀ ọ̀tọ́ bá wá ti pasẹ̀ ẹ́ sọ̀rọ̀ òdì sọlọ́run, Ọlọ́run á ṣèdájọ́ fún un. Tó bá wọ orúkọ Ọlọ́run nílẹ̀ torí pé o fẹ́ jẹ àbò fẹ́ rẹ́ àwọn ènìyàn jẹ, o fẹ́ oppress àwọn èèyàn, fẹ́ hùwà, Ọlọ́run á ṣèdájọ́.
Ọlọ́run á ṣèdájọ́ ẹ̀.
Òun lọ̀rọ̀ ọmọ tó ń pè ní Démọ́lá yìí, Àgbàlá Gabriel or what do they call him? Irú wọn pọ̀ o. Dẹ́mu á fẹ́ Understand kan wípé kékeré ló ti bẹ̀rẹ̀ o.
Ìyá ọba.
Gbogbo ìtọ́wáṣẹ̀ jáde sìn, kì í ṣe pé ọdún yìí àbọ̀dún tó kọjá ni ẹni yìí ti bẹ̀rẹ̀ wá burúkú yìí. Ẹni yìí, mi mọ Yorùbá tí wọ́n máa ń pè narcissist, is a narcissist láti kékeré. Wọ́n wicked gan, wọ́n selfish, wọ́n mọ tara wọn nìkan.
Mọ tara ẹnìkan.
Wọ́n máa gbójú síta bí ènìyàn láti máa attract àwọn vulnerables. That's what they do. Nǹkan tẹ́ni yìí jẹ́ nìyẹn. Tẹ́ bá wò wá ẹ̀, kò ṣe ẹnikẹ́ni lóore. Alágbárí ni wọ́n, alágbárí tẹ̀ lọ́gá mugun. Àwọn tó ń pè mugun yẹn ni àwọn tó vulnerable, àwọn náà máa attract. Torí nísàlẹ̀ ẹkùn ẹ̀, ó mọ nǹkan tó fẹ́ gain. Ọlọ́run á béèrè lọ́wọ́ ẹ o. Gbogbo orí tó ti rẹ́jẹ, gbogbo orí tó ṣèkà fún, Àtàwọn tó bá wá oore lọ síbẹ̀ innocently, tó yẹ pé ìṣòro ló gbé wọn débẹ̀, tó take advantage of them, Ọlọ́run á béèrè lọ́wọ́ ẹ̀. Ọlọ́run dẹ̀ ti ń béèrè lọ́wọ́ ẹ̀ in the sense pé o ti ń ṣe kinní yìí ti pẹ́, irú yín dẹ̀ pọ̀ from nǹkan ìrírí ayé tá a ti ní, ẹ máa ti ṣe for years. Ìyẹn láti sọ pé Ọlọ́run ní sùúrù, ó fún ẹ láyè láti ronú pìwàdà ni. Ìṣèpọ̀ Ọlọ́run ò rí ẹ láti lè wá, ó lè gbọ́njọ́ Ọlọ́run lọ tó lọ́lọ́run ló create ẹ, ṣùgbọ́n ó refuse láti yí padà, ó lẹ̀ sí ẹ ṣe bọ́ síta. Wọ́n má sọ tàyí sọ àwọn tó ń take some Bible passages láti sùn tara wọn. Èèyàn ló dókò pààyàn, èèyàn ló ṣe kíní kan, Ọlọ́run á béèrè lọ́wọ́ tìyín náà. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tó kù tẹ̀ ṣe ń ṣerú ẹ̀, ẹ fi kọ́gbọ́n, torí ẹ̀ máa ṣẹ̀ sí ni tẹ́ ẹ̀ bá yí padà. Ẹ máa ṣẹ̀ sí jù báyìí lọ pàápàá ni. Àsìkò ẹ ti tó, torí pé Ọlọ́run fún ẹ ní rope tó long láti go, refuse láti yí padà ní Démọ́lá. Àsìkò ẹ ti tó, irú yín pọ̀, irú yín tó dẹ̀ ṣùgbọ́n ẹ máa ṣẹ̀ sí bẹ́ẹ̀ náà ni.
Yẹn ti mọ̀.
Ìkà ni yín.
Ẹ ká ilé mọ́ mi trust. Ẹ jẹ́ bá mi pa tap, ẹ jọ.
Ìkà ni yín, àṣírí yóò dẹ̀ ní bò.
Oníbò.
Kò sí ọgbọ́n kọ́gbọ́n tóun kẹ́ ti máa gbọ́n. Ẹ rò pé ẹ̀ mú jẹ ẹ lórí eléyìí, ẹ ń halẹ̀ mọ́ eléyìí, kò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ ṣe kíní kan. Wọ́n lè bá yín bò mọ́lẹ̀. Àwọn kan tún wà tó ń sọ ókè irú ìyá àbẹ̀jì, àwọn ọmọ tí.
Àwọn twins.
Ó ti gbọ́ tẹ́.
Ó tún bẹ́ẹ̀ bò ó.
Yí padà ni ló ṣe cooperate pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n tó yí padà ṣe wọ́n bí kéjì bọ́lá ń ṣe lo ọ̀rọ̀ kéjì láti gbé ẹ síta. Ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ ń ṣerú ẹ̀ nítorí ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ bá lè yí padà. Tẹ́ ẹ̀ bá yí padà, ẹ máa ṣẹ̀ sí báyìí ni. Tó bá dẹ̀ máa pokùnso, àpokùnso àkúté. Àwọn èèyàn á tún wá sọ pé ṣé kó kú ni.
Ẹ can you imagine?
Ọdún tó ti ń ṣe kì í ṣe one soft offence lélẹ́yìí náà. Tó bá kọ̀ tó yí padà, ó máa kú náà ni, ó máa ṣẹ̀ sí kò dẹ̀ tó kú. Kò yín kọ àmọ́ yín dáadáa. Now, another digression tó fẹ́ ní ẹjọ́. Àjọkẹ́ oní contract ìyàwó ẹ̀, èmi ò ní ní contract ìyàwó ẹ̀.
Àgbà tíyàwó bá ń gbó tó ranjú lẹ̀ báyìí, tọkọ ẹ̀ ń ṣèṣekúṣe kiri.
No, No. The reason is this. Very many women tó wà in abusive relationship with narcissists. Tó wà ní Nigeria environment, not even in anywhere in the world. Wọn ò ní power láti yọra wọn kúrò. Tẹ́ bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ìyàwó ẹ̀, á ti fẹ́ kọ ọkọ ẹ̀ tipẹ́tipẹ́. I'm so sure pé position tí ìyàwó yẹn máa wà báyìí, inú ìpayín kéèké, ìbànújẹ́ ló wà, kò lè sọ̀rọ̀ síta. Tí Àgbàlá Gabriel tẹ̀sí ẹ̀ ṣe wà yọ, ẹ wo ìgbà tó ìyàwó ẹ̀ ti máa máa jẹ ìyà lọ́wọ́ ẹ̀. Obìnrin yìí máa máa endure relationship ní, kò enjoy ẹ o. Inú ìbànújẹ́, inú ẹkún ló wà. Ṣé rò pé ọmọ tí ó fún lóyún, Bólú yìí tó wà nínú choir store ẹ̀ tó fún lóyún, ẹ rò pé Bólú nìkan ló máa máa bá sùn ni?
Ó pọ̀.
Atrocities tí wọ́n máa ń ṣe tó bá ti kórí tútù orí gbígbẹ jọ tó láwọn ń ṣe church nìyẹn. Ìyàwó wọn máa máa fojú rí lójú méjèèjì báyìí, kò ní lè sọ̀rọ̀. Wọ́n ń ṣe ìranù gan, wọ́n ń ṣe òṣì gan. But kí ni ká ti gbọ́? Àwọn obìnrin yóò ní power ọ̀wà ìbára láti sọ̀rọ̀ síta. Ẹ lọ bèrè lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ mi jí o. Àmúmọ́ra burúkú, ìwọra burúkú. So I won't encourage any people to drag that woman. Woman yẹn náà, she is a victim lọ́wọ́ narcissist yìí. Woman yìí á ti jà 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 nínú ilé pẹ̀lú ọkọ ẹ̀. Tẹ́mọ̀ ẹ̀yẹ African man, typical African man.
Wọ́n ló máa ń lù lálùbàjẹ́ ni.
Can you imagine?
Wọ́n ló máa ń lù lálùbọ̀lẹ̀.
Ṣe gbogbo obìnrin ló lè ló ní a strong will láti sọ pé, "I'm getting out of this marriage, enough is enough." Ẹ wá wo òṣì tó ṣe ń sìn, ó kó bá yàwó, Bá àwọn ọmọ, the girls tíyàwó gan bí.
Kó bá.
Táwọn ọmọ yẹn tó bá lọ school, wọ́n máa yín mú sí wọn pé ọmọ gébù rèé o. Ọmọ yẹn máa jẹ lára ẹ̀. Many people, ọmọ ẹ̀ ò lè wà proud of him pé this is my dad. Gébù wọ́n ló máa dáyé ẹ̀jọ́ lọ́ọ́ máa ṣèdájọ́ fún ẹ. Náà tú àwọn tó wá ń sọ wípé ẹ ó ti ṣoore rí, ó ṣe kíní kan rí, mo gbàdúrà wípé ọmọ yẹn á jẹ́ victim lọ́wọ́ Gébù.
Ìyẹn ti mọ́. Àmì o.
Ìka ní Bíbélì ìgbọ́n ìjọ tó sọ wípé ìwọ Bá ṣẹ̀ tó bu ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, ó máa ṣègbè ni. I don't know how to say it better. He who covers his sin shall not prosper. Nǹkan tí Bíbélì sọ nìyẹn. Gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀. Wọ́n ká yọ ní fún Ọlọ́run pé ẹlẹ́ṣẹ̀ tó bá ronú pìwàdà, mi ò sọ pé mo mọ́, mi ò sọ pé ẹnikẹ́ni mọ́.
Ẹni mọ́.
That is why Ọlọ́run fún wa ní long road láti kú pé wàá yí padà, wàá yí padà, bó ti bá tó pọ̀ tó yí Ó ní these atrocities láti máa lọ for years.
Tó bá yí padà.
Tó àsìkò ẹ̀sìn ẹ̀ dé, wàá dẹ̀ ṣẹ̀sìn yẹn.